نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo àwa tí a wà ní ìjókòó. A bẹ̀ Ọlọ́run Ọba pẹ̀lú orúkọ rẹ̀ tí ó dára jù àtàwọn ìròyìn rẹ̀ tó ga jù pé àtàwa táwa níbẹ̀ àtàwọn tán ṣètò ìjókòó yìí, kọ́lọ́mọdún wa ńlá dá rẹ̀, kó fi sínú mizanu àsánáàtì wa níjọ́ alkiyama, kó sì fàwọn náà ṣe sábàbí rere láti lè gbé umma mùsùlùmí kúrò níbi tọ́àfù tabara wa a fẹ́ sọ̀rọ̀ ń parẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, nǹkan tá a fẹ́ bára wa sọ ní ọ̀sán yìí pé asbabu da'fil ummati Islamiyya, àwọn reasons tó fà tí ìjọ Islam fi lẹ̀ àtàwọn ọ̀nà tá a lè fi correct ẹ̀. Ọ̀rọ̀ pọ̀ táwọn àfáà ti sọ lórí rẹ̀, táwọn ẹlẹ́kọ̀ọ́ ti sọ, wọ́n ti kọ́ wa náà, kákan fi ṣèṣì ti fúnra wa ni. Inshallah, discussions tí ń bá wa ṣe lónìí yóò wà center lórí ọ̀rọ̀ àwọn àfáà mẹ́ta, àwọn àfáà ńláńlá mẹ́ta. Ọ̀rọ̀ àwọn àfáà ńláńlá mẹ́ta yìí máa fi wọlé tọ́ ibi tọ́lọ́run bá jẹ́ kí n lè sọ dé àdúmbẹ̀. Sheikh Muhammad Nasiruddin Albani rahimahullah, bàbá àfáà àgbà, kọ́lọ́n kó kẹ́ wọn, Hasanatul Ayyam, níbi muqaddima tíra àwọn tí wọ́n ṣe Al-Adabul Mufrad tí Imam Bukhari ṣe, Sheikh Albani iṣẹ́ lórí Adabul Mufrad yìí. Gbàṣẹ́ Albani wọn kọ fọwọ́dù muqaddima tán kọ́ kó tó di kí wọ́n débi tíra gan, wọ́n wá kó ti ọ̀rọ̀ àáfàá mi, àáfàá tán kó ti à ń pè ní Sheikh Abdulrahman Al-Muallimi Al-Yamani, àáfàá àgbà, àáfàá oní hadith ni, ọlọ́run kó kẹ́ bàbá náà. Ọ̀rọ̀ wọn ní Sheikh Albani kó ti máa kó tọ̀rọ̀ Sheikh Abdulrahman Al-Muallimi. N bá kó tọ̀rọ̀ Sheikh Abdulrahman Al-Muallimi tán, màá wá kó ti ọ̀rọ̀ Sheikh Albani rahimahullah. Tí mo wá kó tẹ̀, màá wá kó tọ̀rọ̀ àáfàá mi. So yóò jẹ́ introduction fún tá a fẹ́ ṣe, káwa òbí tá a ti mú. Sheikh Albani kó ti Al-Muallimi wípé ó ní qad akthara al-arifuna bil Islam al-mukhlisuna lahu min taqriri anna kulla ma waqa'a fihi al-muslimuna min ad-da'fi wal-khawri wat-takhadhul wa ghayri dhalik. Ipe Sheikh Albani sọ pé Al-Muallimi sọ pé àwọn èèyàn tí wọ́n mọ̀ ń pa Islam, tí wọ́n sì ní ikhlas, tí wọ́n ní sincerity láti pé káwọn mùsùlùmí kárí solution sí nǹkan tá a bára wa níbi weakness tá a bára wa àti fàsẹ́yìn àti wípé a ò ríbi lọ síwájú, min wujuh inhitat, níbi ọ̀rọ̀ pé a fi pé a wà backward. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń pa Islam sọ pé kíní yẹn ṣẹlẹ̀, innama kana li bu'dihim an haqiqatil Islam, pé ohun tó fà á òun ni pé a jìnnà sí kíní ń jẹ́ Islam gangan. Mùsùlùmí ni wá o, mùsùlùmí ni wá o, ṣùgbọ́n ṣe mọ̀ wípé lóòótọ́ bá ṣe jẹ́ mùsùlùmí, Ìsìláàmù gangan tánàbí sallallahu alaihi wasallam mú wá, tọ́lọ́wọ́n bá gbé fánàbí tó gbóhùn náà làwọn ànábì Ọlọ́run yòókù náà ṣe, a jìnnà sí reality ẹ̀. Àṣẹ Al-Muallimi wa ní jíjìnà sí reality Ìsìláàmù gangan yìí, kí ni Ìsìláàmù dún fún gangan yìí, wa ara anna dhalika yarji'u ila umur. Èmi rí, Sheikh Al-Muallimi sọ pé àwọn rí ìpè jíjìnà sí Ìsìláàmù gangan yìí tá a sọ pé òun ló fa weakness fáwọn mùsùlùmí, tó fa backwardness fún wọn, àwọn rí i pé ó ní í ṣe pẹ̀lú nǹkan táwọn fẹ́ kàkàlẹ̀.
Alákọ̀ọ́kọ́ tó fi hàn pé a jìnnà sí Islam gangan, and practice ẹ o, ó ní iltibasu ma laysa mina din bima huwa minhu. Nǹkan tí ò sí nú ẹ̀sìn ó ti rọ papọ̀ mọ́ èyí tó wà nú ẹ̀sìn. À ń ṣe gbogbo ẹ̀ papọ̀ náà ni. Kódà tó fi pé ńgbà míì nǹkan èyí tí ò sí nú ẹ̀sìn là á máa ń lu agbára fún jù. Òun náà la sì pè lẹ́sìn. Ẹ jẹ́ n fún yín lẹ́sàmpù kan. Nílẹ̀ Yorùbá, ìmọ̀ bó ṣe rí nílẹ̀ Haúsá dáadáa ló mọ̀ pé bẹ́ẹ̀. Níjọ́ tí ọkọ obìnrin bá kú, gbogbo obìnrin ni ó di àáfàá àfọ́bìnrin o. Wọ́n mọ gbogbo àwọn nǹkan tó gbọdọ̀ fi sopó. Kì í ṣe inú tíra àwọn tí ń ká o. Bọ̀dẹ̀ bá rí nǹkan tí wọ́n kó bò, ó tó yàn gẹ́gẹ́ pé ah ah so sọ pé èèyàn kú ni. Àwọn obìnrin tí wọ́n pè pé tọ́ lágbájá ti kú o, ẹ wá wé òkú tí ó sá. Lágbájá ti kú, ẹja kírun sí la yóò sá. Òun ni ó ti mọ gbogbo òfin opó. Ara òfin opó ni pé tọ̀ bọ́kọ rẹ ṣe kú yìí o, ò gbọ́dọ̀ rí sọ́mọ. Kò sínú Islam o. Bọ́ kò sí bó ṣe wù kẹ́ ẹ sọ tó. Kẹ́ ẹ sọ tó. Ìgbà no no báńkọ́ o. Ẹnì tọ̀ ọ̀rọ̀ ta ní sọ, ọ̀rọ̀ Islam náà ló ń sọ. Wọ́n lóbìnrin lájọ tọkọ rẹ bá ti kú, kò gbọ́dọ̀ rí sánmọ̀. Wọ́n ò ní kò gbọ́dọ̀ jáde. Kó má rí sánmọ̀, kò sínú Islam. Kó má jáde, kò sínú Islam. Àìmọ́ jáde obìnrin, ṣẹ́rí ìmọ́ jáde obìnrin kò ní í ṣe pẹ̀lú opó. Ìdájọ́ tó ti wà ńlẹ̀ nípa bóbìnrin ṣe ń jáde náà ni. Kò ní ìdájọ́ kankan special nípa jíjáde obìnrin fópó. Kí ni mo mean? Pé ní ìsìtọ́ pé obìnrin bá máa ní nǹkan tí máa ń lọ tí ó gbà ní dandan ọkọ rẹ̀ lásìkò opó náà, kò sẹ́nìkan tó kóbìnrin ò lè jáde, ó lè lọ kíyàn. Kódà tó bá ṣe kó bá níbi kan tí iṣẹ́ halali tẹ̀sìn fọwọ́ sí, kò sí nǹkan tó ní ó má lọ. Ìmájáde ò ní í ṣe pẹ̀lú kíni opó. Tọ́ ẹ láìpẹ́ àtọkọ rẹ ti kú yìí ní sọ ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́ta ló mọ wẹ̀, kò sínú Islam. Láìpẹ́ àtọkọ rẹ ti kú yìí ní sí o, aṣọ dúdú ló mọ wọ̀, kò sínú Islam. Láìpẹ́ àtọkọ rẹ ti kú yìí ní sí o, ó wé tẹ̀sùbá àmọ́wọ́, kò sínú Islam. Láìpẹ́ àtọkọ rẹ ti kú yìí ní sí o, ò gbọ́dọ̀ wo mírọ̀, kò sínú Islam. Nǹkan ẹyọ kan àbí díẹ̀ díẹ̀ tí wọ́n ní kó ṣe, ìdádù là ń pè é. Ìdádù mi ni tarku zina, kóbìnrin má lu ọ̀ṣọ́. Kí ni ìtumọ̀ ká má lọ sọ pé nígbà tó pọkọ rẹ ti kú, kó kàn fi pọkọ rẹ̀ lé? Wọn ò ní kó má wọṣọ o. Wọn ò sì ní kọ́lọ̀ kan ní kó wọ́. Kọ́lọ̀ tí ń wọ̀ tẹ́lẹ̀ náà ni kó má wọ̀ ọ̀ṣọ́ rí pé tọ̀ yóò tọ́ tẹ́, yóò lo chain, yóò lo torí pọkọ rẹ ti kú. Káwáì. Tọ́ ẹ wá wá dúró wàhálà tá à ń kó sílẹ̀ yìí o. Kọ́dà wọ́n tún tún láwọn àdúrà tán tún fún un. Àtẹnudó gbọ́dọ̀ máa ké lọ́sàn-án lóru. Kọ́dọ̀ tún láwọn nǹkan mi tó bá ti kú jọ́ mẹ́ta tí ó jáde, wọn láwọn kan gbọ́dọ̀ dúró ti pé tọ̀ àwọn kan ṣe léyìí, wọ́n ṣe léyìí, wọ́n ṣe léyìí. Ẹ̀yin ẹ worú wàhálà tá à ń ṣe lú eléyẹn. Àwọn tó ń ṣe náà rò pé ara Ìsìláàmù ló wà ní. Sẹ́wọ̀n pé tẹ́yìn náà bá rú eléyẹn, kí ni ó wí? Irú energy, strength àti resources tí wọ́n ń lose láti ṣe eléyẹn. Tó bá ti kí wọ́n bá gbọ́ ẹ̀sìn yé pé léyìí ò sínú Islam, tó bá lò fún nǹkan mi, ṣé kò ní dá? The first thing tó kọ́ jẹ́ kí dọ́àfù bá àwọn mùsùlùmí, dọ́àfù ti wà tẹ́lẹ̀, ó ní wípé nǹkan tí ò sínú Islam ti rò papọ̀ mọ́ Islam. Lọ́pọ̀lọpọ̀ ọgbà yìí tí ò sínú rẹ̀ gangan ní effort wá pẹ̀lú rẹ̀ jù. Aláwọ̀kọ́ al-Muallim Ash-Shaykh al-Muallim al-Yamani rahimahullah, wọ́n láwọn rí i pé reason tó fi pa àwọn mùsùlùmí fi jìnnà sí pàápàá Islam, pé wọ́n jìnnà sí pàápàá Islam ló mú dọ́àfù bá Islam, ló mú backwardness bá Islam. Tó jíjìnà sí òun, ara nǹkan tó ní í ṣe pẹ̀lú ni pé iltibasu ma laysa mina din bima huwa minhu, nǹkan tí ò sí nínú ẹ̀sìn ti rò papọ̀ mẹ́sìn. Òun náà sì ni wàhálà wa máa ń pọ̀ jù mbẹ́. I expend the energy, strength, gbogbo ẹ̀ láṣẹ. At the end of the day, wọ́n sọ fún wa pé tọ̀ eléyìí o, kò sí láàdá ń bẹ, kò tún sí láàdá. Òun lẹ fi rí i wípé ńjọ́ táwọn yẹn bá ti fẹ́ sọ Ìsìláàmù lẹ́nu, àwọn nǹkan wọ̀nyí tààrọ̀ kó wà nú ẹ̀sìn náà, wọ́n kọ́kọ́ attack. Ṣé ẹ anything tó bá ti jẹ́ nú ẹ̀sìn, èmi mò ń sọ fún yín tó yẹ pé lóòótọ́ ló bá wà traceable dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, èyí sábà le. Àwọn èyí tá a gbá mọ́ yẹn náà ni máa ń jó le. Ẹ̀yin ẹ̀ wò wò nísìn, àwẹ̀ Ramadan tá ń gbá, Ẹ̀kan ní lọ́dún, àbí? Tí ó bá jẹ́ 29 days, yóò jẹ́ 30 days, àbí? Pẹ̀lú nọ́ọ̀sù Quran ni pé Quran ní ààwẹ̀ Ramadan tó jọ̀ràn yẹn yìí o, faman kana minkum maridan, ẹni tó bá já láàárẹ̀ nù yẹn, aw ala safar, àbí tó wà lórí ìrìn àjò, ó lè má gbàwẹ̀, fa iddatun min ayyamin ukhar, kó sóńkà àjọ tí ò fi gbàwẹ̀, kó bá ń jọ mi, àbí? Hadith jẹ́ òye wa, hadith tó ní ṣe pẹ̀lú tafsir aya pé wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin, ó jẹ́ òye wa pé àgbàlagbà tó dàgbà débi pé tọ̀ kò ní strength mọ́, òun ò ní gbàwẹ̀, kí ni ó ṣe? Yóò fáwọn èèyàn lóúnjẹ fáwọn ọjọ́ tí ò fi. Bí Islam ṣe wí nù. Ẹ̀yẹ wo bó ṣe ṣe tó, Ọlọ́run bá consider àgbàlagbà níbẹ̀ tọ́, ṣùgbọ́n Ọlọ́run tó consider àgbàlagbà fún àwẹ̀ ọ̀ranyàn tó jẹ́ Ramadan, àmọ́ ibi táwọn èèyàn ti tún wá tún ráwẹ̀ mí farúgbó, arúgbó tó ṣe pé fún Ramadan tó jọ́ràn yẹn sẹ́, Ọlọ́run ló wọ́n exempt kó fún yẹn lóúnjẹ, àmàwẹ̀ arúgbó tún wá wà ibi tó ti jẹ́yọ àmà kódà nù tíra gan, àmọ́ bá ṣe ń pè láwẹ̀ arúgbó, bó ṣe darúgbó ti darúgbó yẹ. Rọ́jàbù ń bẹ lóòótọ́ bí dáa ni àdìsí sì ń bẹ tó pé lóòótọ́ àdìsí wà sahih, àbí kó wà sahih kó má ìpè tọ̀ kò wà specific ń rọ́jàbù, àbí? Àmọ́ bó arúgbó òun má ṣe lẹ́ má arúgbó tí òjò dọ̀ àmọ́ tó arúgbó yìí wọ́n wá gbérú eléyìí fún un tó ipò ọ̀ràn yẹn gan Ọlọ́run bá exempt ẹ̀. Arúgbó wá gbàwẹ̀ arúgbó nígbà tí wọ́n sọ wọ́n wá bu ládàlù kọ́lá ládàá tán bú lójú ti Ramadan lọ. Àwọn èèyàn wá kò sí, arúgbó náà kò sí, ó kò sí, kò sí, kò sí, ó wá ṣe é tán. Ẹ gbọ́, tó gbó fẹ́ gba ládàá tí Ramadan bá wá dé, irú ẹni tí ń lọ́dọ̀ ní strength àti gbàwẹ̀ arúgbó níwájú Ramadan wọn pé ẹ bá ń fún yàn lóúnjẹ. Sẹ́mi pé wúrú wàhálà tán ṣe sáré arúgbó, wúrú wàhálà yẹn ṣe ṣe fún nǹkan míì ẹ́n tó pé èyàn fi develop ara yẹn, yóò sì fi develop ẹ̀sìn rẹ̀. Ó di méjì. Ìkẹta nínú Islam, lẹ́yìn ìgbà tá a bá sàwọn nǹkan ọ̀ràn yẹn tán, a fẹ́ súnmọ́ Ọlọ́run Ọba. Ó rọrùn púpọ̀ débi wípé Islam fàyè rẹ̀ pé gbogbo iṣẹ́ tó ń kálukú bá ń ṣe, Islam ó fẹ́ wábi tó ti súnmọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Kò sẹ́ni ìdìbò kó mi tó wà, kò sẹ́ni ìdì kódà ìyẹn jẹ gbèsè rẹ̀. Èyí ń fún lẹ́sàmpù díẹ̀ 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 tí ó jọ. Anabi sallallahu alaihi wa sallam, ó wọ Abu Sa'id al-Khudri rahimah radiyallahu anhu, sàbí àgbà, ó wọ njọ kan. Anabi ni inni araka rajulan tuhibbul ghanama wal badiya, mo rí i pé ó fẹ́ràn kó máa dẹran, ó sì fẹ́ràn kó máa gbé oko, torí pé ibi tẹ́ran rẹ̀ ó bá ti rí kókó jẹ lòun máa fẹ́ rìn sí. Sẹ́yìn mọ̀ pé ẹni tó bá ń dẹran yóò máa jìnnà sílùú, àbí kò ní síbi táwọn èèyàn wà? Torí ànábì ò sọ fún pé ah, má dẹran mọ́ torí kò kíjọ mọ́. Fa idha kunta fi ghanamika aw badiyatik, tó bá wà mí tẹ́ran rẹ̀ bá wà àbí tó wà lóko, fa adhin bis-salah, pèrún bó ṣe bí wà nìkan ṣe wà. Tó bá pèrún, màláíkà àlìjánu kankan, èèyàn kankan ò ní gbọ́ bí tóun rẹ̀ bá dé, dédé bí tóun rẹ̀ bá dé, Ọlọ́run ṣàforíjì fún ọ. Ìtumọ̀ ẹ̀ ni pé ò ní láti fẹ̀ràn tó ń dalẹ̀ eléyìí kún ìbára kan nù tí ó gbà ládàá. Ẹnìkan wá bá Nabi sallallahu alaihi wasallam, mo sọ fún Anabi pé ya Rasulullah, inni uridu al-hijrata ilayk, mo fẹ́ ṣe hijra wá sọ́dọ̀ yìí. Anabi na inna al-hijrata sha'nuha shadid, àhijra ọ̀rọ̀ rẹ̀ lágbára. Ẹni yìí ò sẹ́ni kò sí lára tán gbèlú náà ló fẹ́ ṣe hijra wa, oko lòún wá. Àgẹ́gẹ́ bí rúùlù Islam ni pé àwọn Arab tán bá gbóko kì í ṣe túláàsì lórí tiwọn káwọn ṣe jihad, so torí ẹ̀ náà kì í ṣe túláàsì lórí wọn ká ṣe hijra. Lórílẹ̀ tẹ̀ ní pé njọ́ tó bá ti pín ọ̀rọ̀ ogun kò ní dọ́rùn. Ànábì wa sọ fún pé alaka min ibili, so ní rànkúnmí àbí màlúù àbí nǹkan tó ń da? Ó lóun ní ó ní fàltù àdé sadaqataha, sóun yọ zaka rẹ̀? Ó lóun máa ń yọ. Tó bá yẹ pé báwọn wọ́n má ṣe hijra, fa'amal min wara'il bihar, máa ṣiṣẹ́ lẹ́yìn odò, ibi tí àwọn nǹkan tó ń dán ó ti máa rí nǹkan jẹ, ìwọ má ṣe hijra. Tó o bá ti ń yọ zaka, zaka tí o bá mú wá sọ́dà wá nílùú yóò ran Ìsìlámù ṣe, ìwọ mọ́kò mẹ́ ẹ́. Fa inna Allaha lan yatraka min amalika shay'a, Ọlọ́run bò ní díṣẹ́ rẹ̀ kankan kù dúnbẹ̀.
Ànábì ò torí ẹ̀ sọ pé kò ń kú, ó fún un ní nǹkan míì tóun náà máa ṣe níbi tó wà yẹn. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, Jabir bin Abdullah radiyallahu anhuma, ó ní tuliqat khalati thalatha, ẹni tó jẹ́ àǹtí mi, àmì tó jẹ́ khala mi, tó jẹ́ ẹ̀gbọ́n àbábúrò ìyá mi, ọkọ rẹ̀ kọ́lẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ló sì kọ́lẹ̀. Tó mi pé bó ṣe kọ́lẹ̀ ẹlẹ́ẹ̀kẹta yẹn, ọkọ tó kọ́lẹ̀ yẹn ò lè gbà á padà tí tó fẹ́ lómi. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ò ní wípé kò sí ẹ̀tọ́ kankan mọ́ tóbìnrin yẹn láti fún ọkọ rẹ̀ tó kọ́lẹ̀. Ìgbà tó wá rí bẹ́ẹ̀, kọ́lá Jábìrì wá ní òun wá jáde. Ìgbà tó òun wá jáde, òun wá bóun ṣe jáde, lẹ́nìkan bá pè òun pé a ibo lòun lọ? Ó lóun sọ pé òun fẹ́ lọ síbi tó kó òun wà. Àwọn ànsọ́rù máa ń lóko dàbídùn. Òun fẹ́ lọ tún oko dàbídùn òun ṣe. Ẹnì yẹn wá sọ fún un pé à kí ló ń ṣe? Padà sílé, o ò ní nǹkan kan tó gbọdọ̀ máa ṣe ń tà. Ẹnì yẹn sọ fún un, ẹnì yẹn ń sọ ní sọ pé n tá a mọ̀ ni pé kóbìnrin kó ṣe kí ni, kó jòkó sílé. Ṣùgbọ́n kò mọ hálà, kò mọ kọ̀ǹdíṣàn ẹni yìí pé ọ̀rẹ́dì ọkọ rẹ̀ ti kọ́ lẹ̀ ẹlẹ́ẹ̀kẹta sí ni, kò sọ́kọ̀ kankan tí ó mójútó ẹ̀tọ́ rẹ̀ mọ́. Kí ni mo fẹ́ fi gbàyọ kí n tó kàdí sí tán ni pé ṣe rí tí Islam bá ní ká ṣe nǹkan kan, kò ní ká ṣe é lásán. Ó mọ̀ pé á function bẹ́ẹ̀ ni. Tí ò bá ti sí function bẹ́ẹ̀ mọ́, yóò wá sẹ́mi fún wa. Ìmọ̀lúwa ẹgbọ́n mi yé. Ìgbẹ́ ní ìsábà ní kóbìnrin kó jòkó sílé, kìí ṣe ń tá a sọ òun ni pé torí pé iṣẹ́ tí ó ṣe ó wà nílé ni. Tóbìnrin bá wà nílé tí ò bá iṣẹ́ tó yẹ kó ṣe náà, ìjòkó ń lèrò láǹfààní o. Kàgbọ̀yé Ọlọ́run ọba oníbàárà nǹkan tí ó fi ṣe pé wọ́n ló jòkó sílé o. Pé kó jòkó sílé, àmọ́ ń jòkó sílé. Wọn lóbìnrin wá jòkó sílé, wọn wo fíìmù. Ń wo fíìmù Yorùbá. Ọwọ́ lòun ní ládàá pé kọ́dà wo òfin Ọlọ́run bá làwọn ń tẹ̀lé. Wọ́n ní a máa jáde, a sì jáde. Ẹ̀ à sì ń wo fíìmù. Wọ́n ní a máa jáde. Ẹ̀hẹ́n. Àbí ó jòkó sílé, ó sì kò ṣe nǹkan kan tó wúlò pẹ̀lú jòkó sílé rẹ̀. So ìyẹn ní ẹni tó dá kọ́lá Jábìrì dúró ló sọ pé padà sílé. Ha, ó lóun fẹ́ lọ lè tún oko òun ṣe, oko dàbídùn. Àdìsí Imam Muslim ní Abu Dawud náà gbà wá. Bẹ́ẹ̀ nìyẹn sá ní kó padà sílé. Obìnrin tákọ́lẹ̀ ìwà lọ́lẹ́ bá nàbí sallallahu alaihi wasallam. Ó wá ní òun fẹ́ mọ̀, òun lọ sóko òun tóun fẹ́ lọ lè tún ṣe lágbára, kó òun padà sílé. Ànábì ni wọ́n hàn, má padà sílé, má padà sílé. Idhabi fajuddi nakhlaki, lọ bí tó ń lọ, dàbídùn rẹ tó ṣe òun lọ lè mójútó kó kọ́tẹ̀ tó bá kọ́tẹ̀ àṣà fàáṣà ẹ́ an tatasaddaqi aw taf'ali ma'rufa. Bó bá ṣe lẹ́yìn, ó lè ṣe sàrà ń bẹ, ó lè ṣe dáadáa fáwọn èèyàn ń bẹ. Ìtumọ̀ ẹ̀ ni pé nígbà tí ò sí nǹkan míì tí ó ṣe ń lé mọ́, Ọlọ́run ò tún fẹ́ kó jòkó lásán. Òun náà gbọ́dọ̀ ṣe nǹkan. Ẹ́ òun náà gbọ́dọ̀ ṣe nǹkan. Islam yìí dáa púpọ̀, ṣùgbọ́n sẹ́rí pírọ́blẹ́mù tá a ní bẹ́ẹ̀ o ni pé àkọ́kọ́ a jìnnà sí i, then ìmí ìta tún máa ń bẹ̀ náà ń kọ́ o, àlọ́ papọ̀ one way ni làgbọ́yé wá sí. Àwọn nùsùsù tó pé tó pé abáfẹ́lẹ́ ìpapọ̀ mẹ́lẹ̀ ìpapọ̀ mẹ́lẹ̀ nǹkan báyìí ló jẹ́ ẹyọ kan náà lágbàámú àgbàmú àgbàmú àgbàmú. Nísìnyí kí n fi lánàá example tó jọ. Ìgbà míì bẹ́ẹ̀ tẹ́lẹ̀ mi bá sọ pé wọ́n ní ah Islam ní kóbìnrin má ṣiṣẹ́, kò síbi kankan tó wà. Bóòlù Ọlọ́run ṣe dáhùn yóò ní kó má ṣiṣẹ́, kí ló wá dáa fún? Bẹ́ẹ̀ kọ́. Tọ́ débi wípé àwọn èèyàn wá gbọ́ yébi pé Islam ní kóbìnrin má ṣiṣẹ́, débi pé wọ́n á sọ pé àwọn kan pé ẹ fáwọn obìnrin ráìtì wọn káwọn ṣe ẹ ráìtì ìjà oníṣẹ́ di ráìtì. Ọkùnrin tí ń ṣiṣẹ́ gan tó náà balẹ̀ tí ó bá fún lóúnjẹ yóò ṣe. Ẹ gbọ́ bébí ṣe wàá nìkan nìkan sọ pé tọ̀ fún 50 years ohun tó máa jẹ ìmọ̀ bá máa tó 50 years sísìn o, Tó mọ̀ jẹ, tó mọ̀ mu, tó mọ̀ jẹ anything. Tọ̀ kí ni wọ́n ṣe? Màá kàn máa ka tírà lọ náà ni, ní sì máa lọ rí kí àwọn èèyàn sí dáadáa lẹ́wà ṣé kò sí. Kí ni mo fẹ́ wáṣẹ́ fún? Ẹni tó bá ní bùkátà ló ń wáṣẹ́. Wọ́n sọ àwọn èèyàn pé ẹ fáwọn obìnrin right, right kankan kọ́. Ibi tó ti mọ̀ pé right kọ́ òun ni wípé ó yìí ṣe pé ńjọ́ tá a bá rí ọkùnrin tí bá ń ru pọnpọ́n níbi tí wọ́n ti ń kọ́lé, àìsàánú rẹ̀. Àwọn tó ń béèrè pé kóbìnrin ṣiṣẹ́ nísìnyí, ńjọ́ tó bá kóbìnrin bá rún pọnpọ́n ní ọ ọ ọ ọ gbà síbí ọ̀lọ́ ní kó ṣiṣẹ́, eléyìí ṣiṣẹ́ ni. Àwọn feminist tẹ̀sílẹ̀ kan Yorùbá, ah, no, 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 ah, no, kò bá dignity lọ. Ńjọ́ tọkùnrin dé òsọ̀rọ̀ dignity, torí pé ẹnìkan gbọ́dọ̀ provide fẹ́nìkan lọ́lọ́run fẹ́ kan gbé responsibility fọkùnrin, ó sì gbé fún, kò sì gbọ́dọ̀ má ṣe é. Responsibility ni ó wá gbé fún, wá gbé tóbìnrin náà fún un. Àmọ́ ẹ̀ máa ti ń dá wàhálà lẹ̀. Ohun tó dá wàhálà lẹ̀ ò ní wípé ṣe é rí ńgbà táwọn obìnrin jòkó sílé tí ò sówó òun owó ló fi fẹ́ ṣe tẹ́lẹ̀. Ẹ̀yẹn pọ́ǹpù owó sílé wo kó wá sọ pé kémi àtobìnrin kájọ mú ẹni tí ó bá jòkó sílé. Èmi fẹ́ sọ pé òkè ìwọ bọ́sítà jẹ́ kémi ṣe lé. Ohun tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ tóbìnrin ń ṣe tọ́lọ́run bá gbé fún un, iṣẹ́ tá a gbé fún ń ta ó pọ̀ ju tèyí tí ń ṣe ń lé lọ. Ní current situation wa, ẹgbẹ́sẹ̀ kankan náà fọkùnrin àtobìnrin, dídé iṣẹ́ kan, time kan wọ́n jọ wọ́n bí iṣẹ́, time kan wọ́n jọ close, responsibility kan wọ́n jọ ṣe. Tọ ẹ wá tún ní obìnrin yìí náà ni kó tún wá jẹ́ ìyàwó fẹ́mi, kó sáfẹ́ mi bí ó ṣe sáfẹ́ nìyí. Èmi máa ń give example ẹ̀. Kálẹ̀ mi bá ń teach ní ìyàwó mi náà ń teach, àjọ wà ń school, èmi ń teach chemistry, òun kọ́ biology, àjọ kó school náà ní number of periods náà lájọ ṣe. Wọ́n sì fọ àti wọ́n sì àsìkò àwọn ọmọ táwọn máàkì wálé, the same iṣẹ́ náà lájọ ṣe, wàhálà kan náà lájọ ṣe. Àwa délé mi tó wá sọ fún yàrá pé tọ̀ ẹ lọ dáná sẹ́wọ̀n pé yóò pé ah no, but ó jọ rẹ̀ wá ní ẹ sọ̀rọ̀ dédé kan náà lájọ ṣe náà. Tọ̀ èyí tí wọ́n tó ń fi kún fún yìí, ìwọ́gbọ̀n ò ní sẹ́ǹtẹ̀, ọkùnrin tó ní sẹ́ǹtẹ̀ mọ́, ó fẹ́ sinmi. Tí wàhálà yẹn bá para wọ̀, kí lóbìnrin ó padà sí? Obìnrin ó wà pé òkè wàhálà yìí mo fẹ́ shed some off. Ní tí máa dẹ̀ pé èyí tí ò lówó ni mo fẹ́ shed. Ní tí ìṣẹ̀lẹ̀ nu, èyí tí ò lówó yẹn òun ló fẹ́ shed off. Èyí tí ò lówó ni ti lé. Yóò wá gbogbo nǹkan tí ó bá kó wàhálà báwọn tí òfin jẹ́ kóun rí ìtò lówó ṣe yìí, òun fẹ́ sọ ọ́nù ló fi kan pé òun ò ní bímọ púpọ̀ o, òun ò bímọ mọ́ o, òun ò ṣe kíkan o, kò lóyún torí yóò affect owó. But ṣé tóbìnrin bá lóyún, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó ń ṣiṣẹ́ náà, àwọn náà lè jẹ́rìí sí i. Àwọn ọkùnrin náà padà máa ń gbéṣẹ́ wọn fún níbi iṣẹ́ ẹ̀. Obìnrin máa yọra gan-an. Gbogbo sẹ́tẹ̀ tí iṣẹ́ náà wá débẹ̀ náà, ọkùnrin náà padà máa ń ṣiṣẹ́ yẹn. Bá Mr. Kini ẹ̀jọ̀ sábà mi ṣe kini, Mr. Kini náà kan náà ń gbowó ni ní tiẹ̀. So kí ni mo fẹ́ fàyọ òun ni wípé tí Islam bá ní kóbìnrin kó dúró nílé torí pé iṣẹ́ tí ó ṣe ilé ló wà ní, wọn ò ní kí ilé jẹ́wọ̀n fún ọ. Táyà sẹ̀wọ̀n abẹ́ ìpè yín sóbì gbogbo àti máa ń túra jẹ sáà péjọ náà, àwọn èèyàn máa ń túra wọn jẹ. Obìnrin kan bẹ, wọ́n lóbìnrin kan bẹ lásìkò anabi sallallahu alaihi wasallam, bàbá rẹ̀ wá kú, òun gbé bàbá wà ní downstairs, ìyàwó àti ọkọ rẹ̀ wà ní upstairs. Wọ́n ní ọkọ bàbá rẹ̀ wá kú sálẹ̀, ọkọ rẹ̀ wá sí nílé. Ní wọ́n á ń béèrè pé kọ́kọ́ wọn fún yọ̀ǹda òun lè wálé. Èyí ò sínú ẹ̀sìn o, kò sínú tíra o, kò sínú tíra o. Àkọ́kọ́ náà, tá máa sọ pé bóyá kóbìnrin má jáde, ó ti ní ìjáde tó ṣe pé ìjáde tó ṣe pé ìyẹn ní ìdàgbà permission fún ni o. Àdìsí Sauda bintu Zama, nígbà tí àyà hijabu sọ̀kalẹ̀, tí Sauda wá jáde, bíi pé Sauda yàrá níbi ó sanra, tó bá ti jáde àwọn èèyàn ó dá wọn. Ó mọ̀ tó wá insist pé ah, ṣé bí wọ́n ti ní ká já má jáde? Ah, Anabi wa ya Umar, inna Allaha qad adhina lahunna an yakhrujna li awahijihinna. Ọlọ́run ọba ti fún wọn ní yọ̀ǹda kí wọ́n lè jáde fún bùkátà wọn. Kìí ṣe báwọn ẹnu òtẹ̀, kìí ṣe fún dọ̀rúrà o, li awahijihinna. Pọ̀tọ́lọ́ nǹkan fi wọn sábẹ́ nìkan ni. Tọ́ ibi tá a ti lọ òun ni wípé a ní Sheikh Al-Muallim Al-Yamani, wọ́n sọ fún wa wípé irú dáàfù táwọn mùsùlùmí ní tí wọ́n sì ń fèsì lónìí, ohun tó fà á òun ni pé wọ́n jìnnà sí pàápàá Islam. Ìjìnà sí pàápàá Islam tí wọ́n jìnnà sí yìí, ìjìnà sí pàápàá Islam tí wọ́n jìnnà sí yìí, ó ní í ṣe pẹ̀lú nǹkan tí wọ́n kà. Aláwọ̀kọ́ tán kà ní pé Iltibasu ma laysa mina din bima huwa minhu. Nǹkan tí ò sí nínú ẹ̀sìn, ó ti lọ́ papọ̀ mọ́ tó wà nínú ẹ̀sìn. A máa wá lo energy tó pọ̀ pé tí ò sí nínú ẹ̀sìn. Bàbá tí wàá lò, á lo strength wa, á lo resources, á lò fún, bá ti lò fún tán, á wàá rò pé ẹ̀sìn là ń ṣe. Àwọn kìnìyàn náà kọ́, ó sì ń cause backwardness fún wa. Èyí ń jẹ́ aláwọ̀ kọ́tọ́ mention. Dẹ́nẹ́lẹ̀ kejì, òun ni wípé dáàfù yaqin bima huwa mina din. Èyí tó wà nínú ẹ̀sìn náà ń kọ́ o, certainty wa ó lẹ nípa ẹ̀. A serious, a wà certain pa rẹ̀, a take it serious bá a ṣe ń take àwọn systems míì tí èsì ti Islam, bá a ṣe ń take it serious. Àgbàpọ̀ wà nínú ẹ̀sìn o, àmọ́ a ṣe bó ṣe ká ṣe. Dáàfù yaqin bima huwa mina din. Ẹ̀yẹ́ wo nísìnyí, ó ti fẹ́ẹ̀ di pé kán sọ fún wa, tá a bá sọ pé Islam ò fẹ́ nǹkan báyìí, àbí báyìí ní Islam ṣe ń ṣe, a sì fẹ́ ṣe bí àwọn sọ fún wa pé there is no way one can be successful tí ò bá jẹ rìbá. Bọ́sẹ̀ sọ nípa báwo ló ṣe sọ olóòfẹ́ ní gbòòrò fẹ́ banking system, ó ní mo gbọ́dọ̀ patronize wọn, mo gbọ́dọ̀ yín náà pé rìbá ni, báwo ló ṣe fẹ́ ṣe ẹ bí kófin Ọlọ́run ọba ni. Láyé John tí báńkì ò tí ì dé, sáwọn èèyàn ò gbélé ayé báwọn kan náà wọ́n gbé báńkì dé, banking system dé, èwo ni báwo ló ṣe fẹ́ ṣe? Tábà sọ fún pẹ̀tọ̀ Ọlọ́run ọba títẹ̀ tó gbé kalẹ̀ ní ká gbìyànjú káwa náà ní tiwa, ká ṣe bọ́lọ́run ọba ṣe fẹ́. Àwọn èèyàn oníyàpéènù sọlọ́run ọba pé bọ́lọ́run ọba ṣe ní ká ṣe hùn ẹ̀ ká ṣe bẹ́ẹ̀. Kódà àwọn mọ́rùkú bá kò ní work. Ó wá bà wá, ó bà wá gan débi wípé tí nǹkan kan ó bá work láàrin àwa mùsùlùmí, òyìnbó gbọ́dọ̀ kọ́kọ́ ṣe é ná. Islamic banking tẹ́ rí i kó tó di kó padà tó gbalẹ̀ ìtẹ́ gbàgbọ́ nípa kọ́dà ní UK wọ́n ń ṣe àkọ́dà gan òyìnbó gan ti adopt ẹ̀. Ìjọ ńlá tó gbọ́ lọ́wọ́n bá gbọ́, ìjọ ńlá tó gbà pa gbọ́dọ̀ ṣe pé ah, no, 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 tẹ́lá mọ̀ gan ní UK ní kinní kan, kọ́dà wọ́n tún máa sọ fún wa gan iye tí kinní ẹ̀ ti contribute sí GDP wọn, kinní kan kinní kan láti pé oh, yes, it should be done. Tọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀ aláàgbọ́, òyìnbó ṣe àgbà tọ́ ibo yaqinu wá wá. Ìyẹn jẹ́lẹ̀ kejì. Àná yóò dẹ̀ sí pé gbogbo wàhálà tá a máa ń bára wa fà lọ́pọ̀lọpọ̀ ọgbà náà, a rí Ọlọ́run fín gan. Ọlọ́run bá kó mọ́ fìyà jẹ wá ni. Tá a bá sọ fúnra bọ́ Ọlọ́run bá ní ká ṣe nǹkan báyìí, alágídí alàgbà. Àmọ́ ẹ jẹ́ kóyìnbó máa ṣe àbí kóyìnbó sọ pé kán má ṣe, níjọ́ ńlá tó gbà. Èyí máa ń sọ fáwọn èèyàn pé ẹ ra àwọn èèyàn wọ́n fẹ́ para wọn. Ọmọ yẹn bàjẹ́ o, ó lè dé gan kọ́lá kò kí wọn kò kúnlẹ̀, yóò fẹ́ pa á. Kọ́lá ò lè má fọmọ rẹ̀ lówó oúnjẹ nítorí rẹ̀. Bọ̀tọ́ ọmọ rẹ̀ bá lọ lu òyìnbó tó dé tó kàn ní bàbá tó ní hi hi, bàbá gan ní tùmọ̀ nífẹ̀ẹ́ nípa bọ́n ṣe máa ń kíra ń lóyìnbó nù, bọ́n ṣe máa ń kíra nù. Pé àná ò mọ bàwí náà bọ́n ṣe máa ń kíra ó mọ̀ pé ẹ̀dí láti kíní kan, bàbá ò tí sọ̀rọ̀ gan, ọ̀rẹ́ bàbá náà mọ̀ dìfẹ́ni. Pé àná ò bọ́n ṣe máa ń ṣe nù, tóyìnbó bá ti ṣe ó ti dà. Àwọn bọ́lọ̀ ń bá sọ òyìnbó náà gbọ́dọ̀ tún sọ tiẹ̀. Da'ful yaqin bima huwa mina ad-din. Ìkejì tó tún jọ òun ni pé ẹ̀yin ò rí gbogbo nǹkan tó bá pè wá sínú Islam, níjọ́ táwa bá tó ráǹfààní tiwa ń bẹ́ nìkan là máa ń fẹ́ ṣe. Ẹ mọ̀ bá ti máa sọ pé tọ́ alábẹ́já ti ń gbìyànjú sí súnà, alábẹ́já ń gbìyànjú sí súnà, wọn kálukú kọ́ tí bíi pé òun ò mọ ti ń jẹ́. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ pé economic benefit débẹ̀ níjọ́ ní tó pé ẹ ọmọ tí mo bí àwọn àfa súnà ni mo fẹ́ pé, nítorí fẹ́ pé wọ́n sì pé òun ò ní béèrè owó. Yes, pé no, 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 wọn ò ní ná lówó púpọ̀. Wọ́n ti sọ pé bídà ni kẹ́ ẹ pa àwọn àfa àjọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni bídà ni wọ́n ní kò sí nǹkan jẹ́ kó kọ́ máa há, àbí bídà kọ́lẹ̀ pé ní ẹ ṣe bá fàlẹ̀ yín níjọ́ lẹ́yìn yóò wo kankan, yóò wo kankan torí pé ó serve purpose ẹ̀. Èyí tí ò bá ti serve purpose ẹ̀ ńkọ́ o, yóò gbé sẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ tún nóòtì eléyìí náà wò. Ṣé tẹ́ bá gbọ́ táwọn èèyàn bá ń sọ fún yín, wọ́n sọ pé ah wàláyà àwọn àfọ̀n bídà yẹn ló sọ wá nù. Tẹ́ gbọ́ tẹ́nìkan tí ó gbìyànjú pé àwọn ló sọ wá nù. Ah, tó gbélé ìwà nù ẹ̀sìn wọ́n sì jẹ́ ká mọ̀. Tẹ́lẹ̀ èmi máa ń gbà tàn jẹ bọ̀ létà ń padà pé kò rí bẹ́ẹ̀. Sọ níjọ́ tẹ́nìkan wá sọ fún mi, mo wá ní bàbá ẹni tí mo sọ yìí òun lówó ṣe ẹ̀dá mo ní bàbá torí.
Nígbà àjọ pàdé ni mo ní ẹ̀ tún mele, ẹ̀ tún mele gbá ojú tì bí àwọn ò mọ́. Mo ní ẹ̀ tún mele yìí náà. Wọ́n ní wàláhì àwọn àfa jagunjagun ni wọ́n, àwọn òtí ẹ̀ wá kọ́ wọn kan. Bàbá àfa kan kó báyìí. Wọ́n ní kí ló dé mú tọ̀ ibi tẹ́ ẹ lọ́pọlọ dé, tẹ́ ẹ kàwé dé, èmi mọ̀ pé tẹ́ ẹ bá dé bank, ká má gbé fọ́ọ̀mù fún yín kẹ́ ẹ fill, ẹ ka gbogbo ẹ̀ bó ṣe rí wíníwíní tóun, ẹ ka gbogbo ẹ̀. Ẹ fẹ́ wo clause kan tó favour yín, èyí tí ó favour yín bẹ́ẹ̀ pé ẹ bá tún kẹ́ tó sáyìn, ẹ bá ṣe ẹ tó wá lọ́ọ̀yà pé èmi ti fi ojú lé máa wò ó tó ń bá ń wo àwọn fine print kan tí mo tún lè má rí ngbà wọn náà wò ó, lọ́ọ̀yà náà wò kó tó sáyìn sẹ́yìn tẹ ní làákàyè débẹ̀ lẹ́nìkan ó wà irú àwọn tí wọn ò ní làákàyè ní wọn á tu yín jẹ ẹ gbà. N tó ṣẹlẹ̀ ni pé wọ́n ń sọ ń tẹ́ ẹ fẹ́ gbọ́ fún yín ni tó wú ẹ̀yin náà, àmẹ́yìn fẹ́ máa fà wọ́n bójú kẹ́yìn fi rọ́nà lọ. Ibi táyọ̀ ó ti mọ̀ pé bó ṣe rí nù Lẹ́kì la wà yìí àtàwọn ẹnfẹ́ránṣẹ́. Ẹ̀yin ó rí i pé gbogbo àwọn èèyàn tí wọn ò ṣe súnà, tí wọn ò fẹ́ sẹ́sì bá nàbí sọ̀sọ́là ń ṣe gbé wa, wọ́n fẹ́ sóògùn, wọ́n wá àwọn afárá jálàbí tó ṣe fún wọn, tó fún wọn láṣìírí, tó ṣe kíni kan tájẹ́ òfin ní dààmú wọn, táwọn ọ̀tá wọn òfin ní dààmú wọn. Àwọn àfáà tí wọ́n ń lọ lè bá lábẹ́ yìí, wọ́n èé lè gbé wọn jáde pé wọ́n ní wọ́n fẹ́ jẹ́ mọ́mú mọ́ṣáláṣí kan o, tóun fúnra ẹ̀ bá kọ́ mọ́ṣáláṣí. Olówó tẹ́nìkan ṣe jálàbí fún, olówó tẹ́nìkan fún lóògùn, níjọ́ tó wá gbé kọ́ mọ́ṣáláṣí yọ pé ẹ jọ ẹ bá pa àwọn àfáà kan ṣe interview fáwọn àfáà súnà lábẹ́ pé wà ń bẹ, ó sì pa àwọn àfáà súnà wa kò ní gbérú àwọn àfáà wa bẹ. Tọ́ ìtumọ̀ ẹ̀ ni pé eléyìí gangan lẹ̀sìn, àmọ́ tó bá ti ká bá fẹ́ bí àbùkátà tiwa, a sì ní dà àwọn eléyìí lábẹ́. Ṣé irú ẹni inú ọ̀sọ̀ pẹ́ nìkan sọ̀rọ̀ nù? Ó sọ wá nù o, afẹ́ ṣèfẹ́ nù wa torí pé èyí tá a ló wà nú ẹ̀sìn gangan kọ́ àkànlé sọ jáde pa ń dá òtún Ọlọ́run ni. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta tíṣà mùálìmí kan ní Adamu làámálí bí àkàmìdì. Ara kan tó tún fà á pé ta pé àwọn èèyàn fẹ́ kọ́ máa pàtàkì Islam, òun ni wípé àìmọ́ lo ìdájọ́ ẹ̀sìn. Ìbí eléyìí náà nǹkan àmọ́ wọ excuse ń bò mí ni. Àwọn ìdájọ́ ẹ̀sìn kan ń bẹ tó ṣe pa lè ṣe fúnra wa tí ò ní ìdíjọba. Tọ́lọ́wọ́n bá sọ, tánàbí sọ̀sọ́là ń sọ, kò wù wá ṣe. Mùsùlùmí la sì pera wa. Tọ́ a máa wá máa sọ pé wàláhì torí pé ìlú wa yìí ṣe Muslim country ni, kì í ṣe kò sí nǹkan ní jẹ́ Muslim country ju ìlú táwọn mùsùlùmí bá wà lọ. Ẹ gbọ́, ìlú táwọn mùsùlùmí bá wà ń bẹ náà ní jẹ́ Muslim country. Sẹ́yìn gbogbo nígbà yẹn sọ pé Islamic country, Muslim country, òyìnbó là ń sọ. Déédéé báwọn mùsùlùmí bá ṣe lágbára tó ń bẹ́ẹ̀ nìkan ni ó dìtámì ibi tí wọ́n lè ṣe mọ́. Àwọn mùsùlùmí kan wà níbi kan tó pé tọ̀ wọ́n wà ń bẹ̀, wọ́n lè kírun tí wọ́n ní disturb wọn. Àwọn míì lè bá dé pé wọ́n lè gbàwẹ̀ àbí wọ́n lè yọ zàká. Wọ́n lè má lè ṣe pé tọ̀ lágbájá ṣẹ̀ṣẹ̀ báyìí tọ́lọ́run bá ní ká ṣe fún un ní. Ìfẹ́ àkóhun ò lè ṣe lẹ́yìn ìsọ pé òun ṣe mùsùlùmí náà. Tọ̀ kí ló dé tó pé èyí tí ó kàn jọba òun, báwo la ṣe ṣe sí? A ṣe ọ̀dà nísìnyẹn wò ó. Béèyàn bá kú nínú Islam, ó sà Ọlọ́run bá sà ti pín ogún bá ṣe ṣe. Ìjọba náà sì fàyè lẹ̀ pé ìjọba ò takò pé o gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Kí ló dé tó ṣe báwọn mùsùlùmí náà sì nìkan wọ́n tún ṣe? Ẹnì kan sáà ní mú ọ sí i tó bá ṣe bákan, òun náà tó máa dọ́gbọ́n rẹ̀, yóò dọ́gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n, kò fẹ́ ṣe. Tó ń jẹ́ sábà sọ sí wọ́n rò pé ẹni tó bá yapa àṣẹ Ọlọ́run ọba, action tiẹ̀ kò síbi òtí ní affect àwa. Òun ni tẹ́ ẹ rí tẹ́ pé mùsùlùmí wíìkì, kì í ṣe pé wẹ́ẹ̀ nìkan ní fìyà jẹ wá o. Àwọn iṣẹ́ ọwọ́ ara wa tá a ṣe, màá sì fún wa example stẹ́rì. Tọ́ àṣà màálèmí kàǹkan mẹ́ta yìí. Ẹ wá lè béèrè pé a ṣé gbogbo pé tó bá tẹ̀lé òfin Ọlọ́run ọba náà ní ó jẹ́ káwọn mùsùlùmí rọ́wọ́ mú? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tí èèbá pé mùsùlùmí la bá jẹ́, tó bá pé nǹkan mi la bá jẹ́, a lè máa lo àwọn factors mi. Ṣùgbọ́n tó bá mùsùlùmí la bá sì jẹ́ pé ìdájọ́ níta jẹ́ òun náà lọ́wọ́ fi bá wa lò. Tá a bá jẹ́ mùsùlùmí nísìn, kálá jẹ́ mùsùlùmí, Ọlọ́run ọba lè máa consider pé àwọn natural factors bí nǹkan ṣe lọ náà ni pé okay, if you take this action, it will lead you to this place. Eh? If you go to school and you read well, but take a step to say it will lead you to success. Torí pé àwọn eléyìí ṣe mùsùlùmí, factors tí natural factors ni. Ṣùgbọ́n àwa nísìnyí àsọpá ẹ̀ ṣe mùsùlùmí má. Ìtumọ̀ tí ń jẹ́ mùsùlùmí ni pé mo ṣetán láti tẹ̀lé òfin Ọlọ́run. Ìtọ́lọ́run bá wí, mo ṣetán láti follow ẹ̀.
Bàbá ẹgbẹ́ yìí lọ́wọ́ bá fi bá wa lò á lè rọ́nà lọ àbí ká tẹ̀lé. Tẹ̀yìn tí ò bá wá mọ̀ ọ́ bóyá láti bí a kì í bọ́ sí another issue. In summary, tá bá ní n tó fa báàfù fáwọn mùsùlùmí, nǹkan méjì ni, nǹkan méjì la ṣe gẹ́gẹ́ bí another sheikh ti sọ. Ọ̀dọ̀ ẹni tí mo ti gbọ́rọ̀ yìí, Sheikh Abubakar ọmọ Sheikh Shankiti rahimahullah, Sheikh Rami Shankiti kan náà tán ṣe Adwa'ul Bayan, ọmọ wọn kan bẹ tí ń ṣe Sheikh Abubakar mufassir lòun náà. Mo jòkó sí alkọ wọn ní Madina, alkọ yẹn ni wọ́n ti sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ wọn ni mo fẹ́ sọ. Wọ́n ní gbogbo ntabari tí ń ṣe àwọn mùsùlùmí lónìí pátápátá pé àlọsíwájú ni, nǹkan ò lọ dáadáa ni, àwà retrogressive, pé nǹkan méjì náà ni. Nǹkan méjì, nǹkan aláwọ̀kọ́ ni pé awamir mu'attala, àwọn àṣẹ tọ́lọ́run bá pa wá táyà sí, wanawahin muntahaka, àwọn nǹkan tọ́lọ́ ní ká má ṣe tá a sì fàyà. Nǹkan méjì ni màá ṣàlàyé níwọ̀nba ipe kí ló fà tá a fi rọ́nà lọ, òun ni pé kí ni awamir mu'attala, àwọn àṣẹ tọ́lọ́run bá pa wá láṣẹ tá a pa tì tá a yà sí, wanawahin muntahaka, àwọn nǹkan tọ́lọ̀ ní a má ṣe tá a gbé òun gangan la fẹ́ ṣe tá a fà yà. The first one ń ṣàlàyé. Ṣe é rí, òǹkàlùkù ló mọ̀ wípé kó tó di pé nǹkan ó move, ká tó ṣe nǹkan kan, a need àwọn asbáàbù kan tá a gbọ́dọ̀ take, àbí àwọn measures, means tá a fi achieve ẹ̀. Ṣe é rí means yẹn, a máa ń mix ẹ̀ papọ̀. Under wa mi mo ti fẹ́ sọ o. Àwọn means kan bẹ tó ṣe wípé àwọn natural means ni wọ́n. Kódà kéèyàn má ní ìmánì, tó bá ti lò ó, tó bá dá apply ẹ̀, ó yẹ kó lead ẹ̀ sí result. Àwọn kan nù. Àwọn kan bẹ tó pé asbabu shar'iyya ni, Ọlọ́run ọba ló fi wọ́n ní ló ṣe means pé eléyìí ò yóò máa jẹ́ means fẹ́lẹ̀ ìyẹn kan mùsùlùmí. Ṣé wá rí ibi tí problem ti wá wà, ó ní pé àwa kan gbọ́ yé pé ara ìmánì wa tábàdì gbọ́ Ọlọ́run ọba gbọ́, òun náà ni pé ká má gbèsè kankan, ká má gbèsè kankan. Láti gbọ́ Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run ní ó ṣe é. Ní ìrògbọ́ ẹgbọ́n mi yé, àwọn kan gbọ́ yé pé n ti ń jẹ́ pa ní ìmánì pé tó bá ti ní ìmánì báyìí ní kákàkà ó gbéra báyìí, Ọlọ́run ti promise wa, ọba ti ní ìmánì, gbogbo nǹkan fẹ́ yóò máa ṣe. Kì í ṣe bẹ́ẹ̀ o. Ara ìmánì náà ní ká tẹ́kì àwọn means tí ó mú wa achieve tàbí achieve, torí pé àwọn èèyàn sì gbọ́ báyìí, àwọn means tí ó jẹ́ ká débi tẹ́ ká dé àtẹ́kẹ̀. Kùránì di sọ̀rọ̀ méjèèjì. Ẹ jẹ́ n wo, ẹ jẹ́ n fún example. Ẹ máa wo bọ́lá wọn bá ṣe máa ń ṣe kẹ́ méjèèjì lọ́wọ́ wọn bá sọ, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà á lọ ẹyọ kan bì kan pé káfíńkì kunkun kò ní lọ, á mọ̀ wá bú Islam. Níbo mi nǹkan o, á lo ìkejì pé ká ní imani náà kún ayọ̀ imani kó wa. No, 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 I'm sure of myself, you should get this, it should lead to this. Tọ́ tó bá wá yíwọ́, oògùn ní ọ̀lọ́ fi yanjú rẹ̀, oògùn. Ìgbà tó lọ́wọ́ bá sọ fún wa nípa Ànábì Mariam ìyá Ànábì Isa, ẹ máa wọ́n lọ́wọ́ ṣiṣẹ́ o. Mariam wà ń kékeré tọ́lẹ̀ṣẹ̀ bí kò sí, kò lè dá fíìdì fúnra ẹ̀, kò sẹ́ni tó lè provide fún, àbí kí lọ́wọ́ bá ṣe? Quran sọ fún wa pé tí Zakariya bá ti wọ sọ́dọ̀ rẹ̀, yóò sọ pé, "Ah, ya Mariam, anni laki hadha, ibo ló ti délé?" Qalat Mariam pé huwa min indillah, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Inna Allah yarzuqu man yasha bighairi hisab. Ọlọ́run bá máa ń provide fẹ́ni tó bá wù láì ṣèṣirò. Ṣàpọ̀ àwọn ìfẹ́rẹ́ nù, ìtumọ̀ pé oúnjẹ ń wá níbi tí ò ti rò. Ṣàpọ̀ kì í ṣe natural means lóúnjẹ fi wá, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kì í ṣe natural means, mujiza ni, àbí? Amadi sẹ́ Mariam yìí ńgbà tó dàgbà, tó di pé bóyá oyún dé, tó di pé ó nídìí oúnjẹ, kí lọ́lọ́run ṣe? Ọlọ́run ní wàhúzì ilayki bìjídì ìnáxàlà, igi dàbínú tó wà wájú ẹ̀mí, Ọlọ́run ní kí dàbínú já sí lẹ́nu. Ẹ ò gbọ́ mi yé? Ẹ Mariam róúnjẹ ọ̀fẹ́ nígbà tó wà ní kékeré, torí pé ọmọ kékeré, kò sẹ́nìkan tí ó provide fún àfọlọ́hún. Ọlọ́run bá lo gbogbo ẹ̀, mùjísà ńlá tó kéde lẹ̀. Àmọ́ Mariam náà ti dàgbà ní tó bó ṣe pé tọ̀ ó lóyún lóòótọ́, Ọlọ́run sì fẹ́ ṣe mùjísà, ṣùgbọ́n ó fẹ́ kóhun náà ṣe sábà gbọ́dọ̀ wá, ó ní kó mì í, àbí kò yẹ kó tó sọ pé ìmọ̀ ẹ̀kọ́ ẹ̀ kó mì í, kó ìkó yanu yóò sì bọ́ sí ọ lẹ́nu. Ọlọ́run bò ní kó yanu, ó ní kó mì í, àbí? Ṣe é dára kọ́kọ́ yẹn?
Ọlọ́run ọba ṣe biduni sábàbí dhahir, a ò lè link ẹ̀ mọ́ enemies kankan tó hàn, mùjíza ni. Gẹ́gẹ́ bí ká sọ pé Ọlọ́run ọba ran àwọn mùsùlùmí ṣe lógun Bádàrí pẹ̀lú àwọn màláíkà, sọ pé ẹ lè link ẹ̀ mọ́ nínú germans. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó ṣe é fún mọ́lẹ́ àwọn tó sọ pé tọ̀ tó bá tó dìgbà mí o, ẹ ṣiṣẹ́ o tọ̀, ṣé mọ́lẹ́ ní mọ́ nígbà náà ni ó ní, ṣùgbọ́n fi ṣẹ́gun. Tọ̀ ara bí problem táwọn mùsùlùmí máa ń ní ni pé àyè sábà gbé méjèèjì papọ̀. Àwọn nǹkan dì mọ́ ìmánì nìkan, wọ́n ní wọ́n lọ́wọ́ sọ pé mo bá ṣe tó máa ti ní bàbá ti ní ìmánì, Ọlọ́run bó ṣe, Ọlọ́run bó sọ bí kankan kó òun fọ́n kankan láì sábà bí o, kò sí bí Ọlọ́run ti sọ o. Ẹ gbọ́, gbogbo tọ́lọ́run bó bá ṣe fún yàn bilasbab ni. Ó wọ́n lè jẹ́ sábàbù tó wá sílé mọ́ wàá pọ̀ o, àwọn kò ní ṣe rárá pẹ̀lẹ́ sàjà máa wòran ẹ ní tí ó bá ṣẹlẹ̀ náà ni ó ṣẹlẹ̀. So example nù méjì tí Mariam lamuwa yìí. Ìkejì, ẹ máa wò ó, kọ́dọ̀ Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, ó fi hàn wá kọ́dọ̀ ó tún fún àwọn kèfèrí sí yẹ̀yẹ́. Ẹni tó bá ṣe pé bá ń expect miracle mi tí ò ti yẹ kó expect ẹ̀, kèfèrí ni máa ń wà bẹ́ẹ̀, kó fi wọ́n yá mùsùlùmí. Quran sọ fún wa pé lahu da'watul haqq. Quran, Ọlọ́run ọba ló ní ìpèpè òdodo. Walladhina yad'una min dunihi, àwọn táwọn èèyàn ń pè, àwọn èèyàn tá ń pẹ́ lómi ìyàtọ̀ sọ́lọ́run, la yastajibuna lahum bi shay'in, àwọn tó ń pè yín ò lè dá wọn lóhùn. Ní tá a lè fi wé, ẹ gbọ́, ẹ mọ̀ tí wọ́n wí pé kéèyàn máa pe òòṣà kó máa pòkúta pé gbẹ́ pé kò lè expect any response mẹ́rin tá a lè fi wé òní illa kabasiti kaffayhi ilal ma, wọ́n dàbí ẹni tó tẹ́wọ̀ rẹ̀ báyìí, ó débi tó mi wá, ó kàn tẹ́wọ̀ rẹ̀ báyìí, ọ̀rẹ́ méjì síbi wọn lìyà búlọ́gà fa òkú fi lè dẹnu rẹ̀, bó kàn sí tẹ́wọ́ lásán, ẹ bó kàn sí tẹ́wọ́ lásán pé tọ̀ mo ti tẹ́wọ́ kó mi wọ̀ mí lẹ́nu, wọ́n máa hùwà bíbá àlọ́kè, omi ò lè dé lẹ́nu ẹ̀ rání, omi ò lè dẹ́nu ẹ̀. Ọlọ́run ọba fi ṣe example fáwọn kèfèrí tí wọn ò ní làákàyè pé o ò ní làákàyè, o ò take any means, o sì fẹ́ kí nǹkan ṣe, ṣé Ọlọ́run ọba ò lè ṣe mùjísà ṣe ni? Lẹ́yìn ìgbà tá a bá ní ìmánì tán, Ọlọ́run bá ṣe expect wa ká gbọ́ ká take means láti fi achieve tá a bá ń fẹ́. Tó lọ́pọ̀lọpọ̀ gba àwọn èèyàn separate ìmánì yìí kúrò lára àwọn àsìbáàbù yìí, àwọn nǹkan tá a lè ṣe fúnra wa tó yẹ pé a lè fọpọlọ wa ṣe, tó pé tá a máa béèrè ni pé ṣé Islam ò tako nǹkan yìí? Ẹ́ ṣé Islam ò tako nǹkan yìí? A sì máa béèrè pé kílẹ̀ rí rẹ̀. Ìmọ̀wé ẹgbọ́n mi yé, ìmọ̀wé ẹgbọ́n mi yé wípé nísìnyí kí n sọ pé okay o, to achieve results nípa bá a ṣe ń kọ́ àwọn ọmọ nílé ìwé, àbí bá a ṣe ń kọ́ wọn nílé kí, àbí bá a ṣe ń kọ́ wọn Quran, àwọn proven methods kan wà tó ń ṣẹ̀ṣẹ̀ dé ní ìta pé tá a bá ti ṣe ẹ̀ kọ́dà gan ọmọ tá a bá gbé bóyá ọdún 3 ní ẹ̀kọ́ ha Quran, method yìí sì lè jẹ́ kó jẹ́ ọdún 2, ká máa wá béèrè pé kílẹ̀ rí rẹ̀, ẹ̀ kílẹ̀ rí rẹ̀, ẹ̀rí rẹ̀ náà ní kó ń ṣiṣẹ́. Nígbà tí èsè ìjọsìn, so àwa expect pé gbogbo nǹkan tá a bá ṣe wọ́n gbọ́dọ̀ ká fún wa, wọ́n gbọ́dọ̀ ká bẹ́ẹ̀. Nísìnyí báwọn ṣe ń pa àwọn ọmọ kúrò lásìkò àwọn kò sí bá nǹkan, àwọn míísì tẹ̀ kan ti jọ wà tá a fi ń ṣe nǹkan tọ́lọ́wọ́n bò sì ta kó kódà lásìkò Ànábì sallallahu alaihi wasallam àtàwọn sàhábà náà bó ṣe rí nù. Kí n fún alẹ́ examples bíi méjì. Ẹ máa sọ fáwọn èèyàn ṣe rí àwọn aspect ẹ̀sìn à ń mix ẹ̀ papọ̀. Ọlọ́run bá ti kẹ́ wa, alhamdulilayi, dé level kan pé tawhid yanjú. Ṣé tí tawhid bá ti yanjú fún yàn, ọ̀rọ̀ yẹn máa rọrùn ni, ọpọlọ rẹ̀ ó pè é, kò ní ní any hindrance lọ́pọ̀. Lẹ́yìn tó tawhid tún yanjú tán kọ́, àti ẹ̀ tún wá ń fúnra láwọn hindrance tá a nídìí. Anabi sallallahu alaihi wa sallam, hadisi Judama alasadiya, anabi ní laqad hamamtu, anabi lóhun ti rò an anha anil ghira, kóhun hana kóhun probiti pé tí àwọn obìnrin tí wọ́n bá ń fọmọ lọ́yàn, tó bá ń fọmọ lọ́yàn, kéèyàn má bá wọn lò pọ̀, pé tóbìnrin bá ń fọmọ lọ́yàn nísìnyí kọ́kọ́ rẹ̀ má bá lò pọ̀. Ànábì lóhun rò pé kọ́ má ṣe. Ànábì wa ní fadhakartu, òun wá rántí Anna Roma wa Farisa, àwọn Romans, arábìnrin sọ o, àwọn Romans tó yẹ báwọn ní Christians ń gbà yẹn, táwọn náà níjọba tiwọn, wa Farisa, àtàwọn Persians táwọn níjọba tiwọn, olùṣèbọ̀ làwọn. Àwọn Persians olùṣèbọ̀ làwọn, àwọn Romans Christian ni wọn. Òun rántí pé kánú yaf'alunaha, wọ́n máa ń ṣe tàbí àwọn òbí àwọn ọkọ wọn máa ń bá wọn ìyàwó lòpọ̀ nígbà tán bá ti ń fọmọ lọ́yàn lóru rọ. Wala yadurru awladahum, kì í dẹ̀ ní àwọn ọmọ yẹn lára, tàbí kì í ní ọmọ tí wọ́n ń tọ́jú lára wọn pa. Ok, ẹ̀yin náà mọ̀ ṣe. Question tí ń bi yín ni pé ṣé wáàyí lélẹ̀? Ìntánẹ́ẹ̀tì sọ̀sọ́lá fi sọ pé ká máa ṣe ni pé ó mi pa níbi mọ̀ táwọn Romans tẹ̀ kan ń ṣe, ó mọ̀ táwọn Persians ń ṣe. Níbi tí wáàyí ò bá ti sọ kalẹ̀ ẹ́ tó ìpín tó bá dáa ni òun náà ni wọ́n adopt. Kì í ṣe káyẹ̀sẹ̀ máa dààmú ara wa pé ká ní eléyìí òyìnbó ní í ṣe, ṣé kò tako Islam ni? Ṣe mọ́ máa pè kan ní Islamic? Gbogbo èyí tí ò bá ti tako Islam náà ní Islamic. Ṣẹ́gbọ́n mi yé? Anything tí ò bá ti tako Islam ní jẹ́ Islamic. Kì í ṣe pé ó gbọ́dọ̀ wà stated pé báwo wọ́n ṣe ń ṣe léyìí. Torí àwọn kí ni wọ́n wọ̀nyẹn ọlọ́fẹ̀ kan tú wàhálẹ̀ ní táwọn abẹ́rẹ́ náà ni pé kí lọ́lọ́ ṣé Islam ò tako? Tí ò bá ti tako, mùsùlùmí ẹni tí máa ń lẹ́jú wo kí làwọn èèyàn ń ṣe ni, èyí tó bá ti wúlò ń bẹ̀ tí ò ní affect ẹ̀sìn yóò mú tí bá ti ń produce result tí ó dẹ̀ ní nira. Àmọ́ káyọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹ̀rí rẹ̀ báwo kọ́ làwọn sọ̀rọ̀ gan ṣe ṣe. Ìyẹn náà ń bẹ lára reasons ta ni àwọn asbáàbù tó yẹ ká tẹ́ẹ̀kì tá a fi mú forward ń gbà míì, àásẹ̀sẹ̀ ń wẹ́rí rẹ̀ káàkiri. Èyí ń jẹ́ example alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Anabi sallallahu alaihi wasallam nígbà tó fẹ́ bá kọ lẹ́tà sáwọn lọ́balọ́ba tí wọ́n ṣe mùsùlùmí, Anabi fẹ́ kọ lẹ́tà tá àdìsá Anas bin Malik, àwọn asọ̀fánà sọ̀sọ́rọ̀ pé àwọn tẹ́ fẹ́ kọ lẹ́tà sí yìí o, hum la yaqra'una kitaban illa makhtuma, wọn ò ní ka lẹ́tà kàfi tán bá stamp, ẹ gbọ́dọ̀ stamp ẹ. Lárúbáwọ̀ mọ̀ stamp, Anabi ní o mọ̀ ẹ, Anabi ò mọ̀. Wọ́n mọ̀ kọ lẹ́tà lára tí wọ́n lárúbáwọ̀ ìgbà stamp kankan bọ̀bọ́n wọ́n sọ wọn pé ẹ lè kọ́ o, ẹ gbọ́dọ̀ wá pé gbọ́dọ̀ stamp ẹ. Òun ló máa ń sọ̀sán lọ lè wá òka òka tánàbí wa, wọ́n wá kọ Muhammad Rasulullah, Muhammad Rasulullah láì mẹ́ta, Muhammad láì alákọ̀ọ́kọ́, Rasul láì kejì, Allah láì kẹta. Nínú òka yẹn wọ́n wá kagbérò òka yẹn, ẹ wà lẹ̀ mọ́ bíi ínkì báyìí, ẹ tẹ́wọ̀n wọ́n wá jẹ́ ọmọwé gbọ̀n stamp nu tọ́ wọn ò mọ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ fún anabi sọ̀sán náà pé àwọn tẹ́fẹ́ kọ lẹ́tà sí yìí o, wọ́n yẹ ka lẹ́tà kan àfikún stamp. Ṣé nísìnyí nínú kọ́ńtọ̀ mùsùlùmí kò sọ̀rọ̀ stamp mọ́? Ṣé stamp ṣẹ́kù? Kọ́dà bó ṣe pé kì í ṣe pé àwọn tó jẹ́ kíni tó jẹ́ àwọn kẹfì la fẹ́ kọ́ sí ńkọ́, à sì ń lo stamp lọ. Ẹ má jẹ́ ká mix ẹ̀ mọ́ra wọn. Má jẹ́ kó sọ pé torí pé o bínú òyìnbó ẹ́ pé kèfèrí lóyìnbó, ó ní gbogbo nǹkan tó òyìnbó ń ṣe ló rọ́ǹgì báwọn kọ́. Sọ rí ìjọmọnìyàn yìí, civilization yìí, gbogbo alájọ ní àwọn mùsùlùmí gala contribute èyí tó pọ̀ jù mẹ́, torí báwọn aṣe yànmọ̀yànmọ́ ló fi kó lọ́wọ́ wa. Tọ̀sọ́ ní èyí tó dì lónìí títí wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn kan náà á dìkun ni, àwọn yẹn sẹ́ á dìkun lọ ní irrespective ohun tó wù kó lè jẹ́ background wọn àbẹ́sìn wọn. Sóúnjẹ́ táwọn àsìbáàbù yẹn bá ti wá wá nǹkan kan ò stop wa ká má lò wọ́n láti fi move forward. Ní táwọn máa béèrè ni pé ṣé kò takò ẹ̀sìn? Ṣé kò takò ẹ̀sìn? Ṣé kò ta? Kì í ṣe pé kí ni ṣé ẹ̀sìn fọwọ́ sí, kí lẹ̀ rí rẹ̀? Ìyẹn náà bẹ̀rẹ̀ problem ta ni. Táwọn fẹ́ tẹ̀ka àwọn àsìbáàbù ń gbà míì, àwọn àsìbáàbù tó pẹ́ rí rẹ̀ clear, ká ló à ń lo táìmù púpọ̀ láti ṣẹ̀ṣẹ̀ máa wẹ́ ẹ̀rí fún, à ń lo energy instead tó ká bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Èyí ò jẹ́ ọ̀kan. Another one ta ló gbọ́dọ̀ pay attention sí, òun ni wípé nínú ẹ̀sìn, gẹ́gẹ́ bí Sheikh Abdulrahman Nasiruddin Saadi ṣe sọ, báyà kí n tó sọ ní tán sọ, gẹ́gẹ́ bí àyà Quran ṣe sọ, Ọlọ́run ọba rán Anabi Shuaibu sáwọn àjọ ẹ̀. Ńgbà tó rán sáwọn àjọ ẹ̀, àwọn èèyàn wọn ò fẹ́ gba ti ń wí. Wọ́n wá sọ̀rọ̀ kan fún wọn ní yá Shuaibu, wọ́n Shuaibu, ma nafqahu kathiran mimma taqul, ọ̀pọ̀lọpọ̀ tó wí àgbọ́yé. Wọ́n gbọ́yé o, wọ́n gbọ́yé o, wọ́n kàn fẹ́ wọ́n fẹ́ wù àmúgọ̀ ni o. Àgbọ̀n tó ń wí kí ni ń wí, àgbọ̀n tó ń wí yé.
Wa inna lanaraka fina da'ifa. Ọ̀lẹ láàrí ọ sí láàrin wa. Kódà kí n sọ fún ọ, walawla rahatuk larajamnak. Tí èbá yìí pé tó pé o ní strong family, tó pé orí ẹ̀sìn tiwa ni wọ́n wà, pé Anabi Shuaib lásìkò yẹn, òun jẹ́ anabi Ọlọ́run, àwọn family ẹ̀ náà ò ti gbà, family tó ti jáde, tribe tó ti jáde, wọn ò ti gbà. Ẹ́ tọ́ àwọn wọ̀nyí wọ́n sọ pé tí èbá yìí pé torí pé láàrin wa àwọn family tó ti jáde wọ́n strong, larajamnak, àwọn bá ti jù ọ́ lóko pa. Ẹ́ wa ma anta alayna bi aziz. Ó lágbára kankan, abájọ ló papọ̀ sí nǹkan tó ṣe, ṣùgbọ́n family àwọn pé tá bá ṣe wọ́n di pẹ̀lú wa. Lórí ọ̀rọ̀ yìí, ìgbà tí Sheikh Abdulrahman Nasir de Saadi tó fẹ́ máa ka àǹfààní tó wà níbi àyà yìí, wọ́n ní sẹ́yìn mọ̀ fáwọn family yìí ṣe mùsùlùmí, but àwọn náà lọ́lọ́run bá fi protect ànábì Ọlọ́run tọ́lọ́run bá fi ṣẹ́ rán tí wọn ò fi ṣe sùtá fún, táwọn èèyàn ó padà fi gbọ́ dáwà rẹ̀. Àbí Ọlọ́run ọba sábà máa ń ṣerú nǹkan báyẹn tí ó gbé natural means kalẹ̀ tí ó fi protect àfa, yóò fi protect ẹ̀sìn tó bẹ́yìn náà lè exploit láwùjọ yín. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn máa ń destroy àwọn kìnìyàn ni, àwọn máa ń destroy ẹ̀ ní. Ẹ jẹ́ kí n kà kàtàn wí kí n wá sí comment tèmi. Wọ́n ní lára àǹfààní tó ṣe pẹ̀lú àyà yìí ni pé inna Allaha yadfa'u anil mu'minin bi asbabin kathira. Ọlọ́run ọba máa ń dáàbò bo, ń sì máa ń defend àwọn mùsùlùmí pẹ̀lú àwọn sábàbí tó pọ̀. Qad ya'lamuna ba'daha wa qad la ya'lamuna shay'an minha. Wọ́n lè máa pàkan rẹ̀, wọ́n sì lè máa mọ̀ mí bẹ́ẹ̀. Wa rubbama dafa'a anhum bisababi qabilatihim. Ọlọ́run ọba lè defend wọn torí àwọn fámìlì wọn, wa ahli watanihim al-kufar, àtàwọn aráàlú wọn tán jẹ́ kèfèrí. Kama dafa Allahu an Shu'aibin rajma qawmihi. Gẹ́bọ́ Ọlọ́run ọba ṣe defend tó ṣe lé lọ fún Shu'aibu tí ò jẹ́ káwọn ọjọ́ rẹ̀ jùlọ kúkú bi sábàbí rahtihi, torí pé ó ní strong family. Wa inna hadhihi ar-rawabit, gbogbo àwọn nǹkan tó sowọ́ papọ̀ láwùjọ yìí, gbàmí ó lè jẹ́ family, gbàmí ó lè jẹ́ àdúgbò, gbàmí ó lè jẹ́ society, gbàmí ó lè jẹ́ club, ìgbàmí ó lè jẹ́ school, allati yahsulu bi ad-daf'u anil Islam wal muslimin, èyí tó ṣe pé Ọlọ́run bó mọ̀ fi defend Islam àti mùsùlùmí, la ba'sa bis-sa'yi fiha, kò sí láì fi pé ká wádìí, ká ṣiṣẹ́ débi pé a fi retain rẹ̀. Bal rubbama ta'ayyana dhalik, ìgbà míì gan ó lè jẹ́ túláàsì. Kí ni mo fẹ́ fàyọ níbi eléyìí? Sàgbọ́nà bí Ṣuaibu ni òun níjọ tó strong, àbí tó pé ìjọ òun náà ni Ọlọ́run bá fi protect rẹ̀. Ọlọ́run ọba tó pọn sẹ́nà ló pẹ̀tọ̀ àwọn ìjọ rẹ̀ yìí ni wọ́n strong. Ọlọ́run ọba yìí sábà ṣe bẹ́ẹ̀ lásán. Tẹ́ ẹ bá compare rẹ̀ pẹ̀lú ànábì Lóòtù, ànábì Lóòtù ńgbà tó rí pé àwọn màláíkà dé, táwọn ìjọ rẹ̀ sá ń dààmú ẹ̀mí rẹ̀, wọn mọ̀ pé màláíkà ni wọ́n, wọ́n rò pé àwọn táwọn ọba ṣe fàṣà ni. Ó sú ànábì Lóòtù, ó ní ah ah, law anna li bikum quwwa, káì, tó bá ṣe pé mo bá lágbára kan mo lè fi tì yín ni, aw awi ila ruknin shadid, àbí kí ní strong family kan tẹ́mi náà lò pé wọ́n máa ń dín pẹ̀lú àwọn wọ̀nyí. Ní tó sọnù bọ̀ kí lànà sọ̀sọ́ lànà sọ̀sọ́ fẹ́ nàrètì ẹ̀, anábì ní rahimallahu akhi Luta, kọ́lọ̀ kó kí ọmọ ìyá mi Lóòtù, kò ní strong family lóòótọ́, torí kìí ṣe ìlú tí àwọn family tiẹ̀ wà lọ́lọ́run ti gbé dìde. Anábì wa ní laqad awa ila ruknin shadid, ó ní strong pillar bí o tẹ̀ ní family èyí ń lọ́lọ́. Anábì wa fi kún torí ọ̀rọ̀ tánàbí Lúùtù sọ yìí, tọ́lọ́ náà sì pé ah, ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ló ṣe rí, Ọlọ́run máa ń lójú kó rí bẹ́ẹ̀ o, ó mọ̀ kó tó ṣẹlẹ̀. Anábì wa ní láti gbà ńkọ́ o, láti gbà yẹn ńkọ́ o, láti gbà yẹn, fama ba'atha Allahu nabiyyan illa fi tharwatin min qawmihi. Láti gbà yẹn tọ́lọ́ bá fẹ́ gbá anábì kan dé, yóò gbé dìde bí táwọn ìjọ rẹ̀ bá pọ̀ sí. Kódà tí wọ́n bá ní gba tí ń pè pé wọ́n lè protect ẹ̀ pẹ̀lú consideration mi pé ọmọ wa ni. So ọmọ wa ni náà ń bẹ lára àwọn àsìbáàbù tí mùsùlùmí máa ń lò láti fi achieve ohun tó fẹ́ achieve. Ẹgbọ́n mi yé Oyún dé.
Ọmọ wa ni.
Ọlọ́ni wàhúzì ilé.
Àwọn náà sì mọ̀ ẹ́ mọ́tò ṣe pé wọ́n nídìí ẹ̀rí rẹ̀. Àwọn nǹkan bẹ tó kálukú wa náà ṣe tá a ti mú jẹ gbé, tó ṣe pé torí ọmọ wa ni náà la fi rí mú jẹ gbé. Gbogbo alámọ̀ ah, ǹjọ́ mi bẹ pé bàbá yóò fẹ́ dí pẹ̀lú rẹ pé ewo ló tún àwọn lè gbé wáyé.
Ẹ ọ̀nkù rẹ̀ náà pé ẹ sáà filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹjọ́ máa lọ. N tó ń ṣe òtẹ́ lọ́rùn, ṣùgbọ́n wo constitution mi mọ́ ọ la. Àwọn constitutions mi yàtọ̀ sí nǹkan tó jẹ́ identity wa máa assist ńgbà míì láti achieve nǹkan tá a fẹ́ achieve, ṣùgbọ́n àmọ́ ń dànù. Àmọ́ ń dànù. Máa fún yín láwọn examples tó pọ̀ láti lè mọ̀ pé ṣe rí, alhamdulillah, lẹ́yìn ìgbà tá a bá gbẹ́sìn yé tán, àwọn nǹkan kan bẹ tó jẹ́ asbab at-tabi'iyya al-madiyya láwùjọ wa tó ṣe pé a ò gbọ́dọ̀ dànù. Ọlọ́run bó lò ó dó oríṣi mi lẹ́nu mi ò lò tó fi consider wa, ṣùgbọ́n àwọn ò lò láti fi ṣe nǹkan mi. Èyí ń jẹ́ example lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, aya Suratu Shura, Quran sọ pé kul la as'alukum alayhi ajra. Ìwà Ànábì sọ fún wa pé ẹ̀yin Quraysh, ẹ̀yin mushrikun, ìyìn ní kẹ́ ẹ fún mi lówó lórí dáwà yìí, ìyìn ní kẹ́ ẹ fún mi lówó lórí dáwà yìí. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi lásán, illa al-mawaddata fil qurba, mo fẹ́ kẹ́ ẹ fẹ́ràn mi. Kí ló mí ìtumọ̀ ẹni pé sẹ́wọ̀n pé mi àti yín family ni wá? Bẹ́ẹ̀ yìí ò bá tiẹ̀ ní gbantí ń wí, ẹ wò pé family wa, ẹ má ṣe mí ń sùtá kí n fi lè jíṣẹ́ fẹ́ lòmí. Òun náà ló dẹ̀ padà ṣẹlẹ̀. Ẹ kí gbogbo wa lọ nóòtì ẹ̀ dáadáa. Lóòótọ́, Ọlọ́run bá ti kọ́ pánàmì sọ̀sọ́là yóò lọ sí Madina o, yóò ṣe jẹ́ lọ sí Madina o. Bọ̀sẹ̀rí Madina táwọn ibi lọ o, ẹ gbé màtó débẹ̀ ìbọn náà kọ́ dọ́jí ó dẹ́ sọ́dọ̀ àwọn Banu Najjar, àbí lẹ́mọ̀ pé Banu Najjar ló sọ̀rọ̀ sí. Banu Najjar kẹ́ ṣe Banu Najjar nìkan o, wọ́n relate má nàbí o. Màá dẹ̀ sọ wọ́n ṣe relate kan torí pé bọ́lá ọba ṣe máa ń ṣe nǹkan pé yóò prepare nǹkan kalẹ̀ tí ó fi jẹ́ kí n tó fẹ́ ṣe kó wọ́ gbà ọmọ lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n máa ń tẹ̀ mọ́lẹ̀. Tọ́ba ti tẹ̀ mọ́lẹ̀ tán, nǹkan wà lé àmọ́ òkè bẹ́ẹ̀ dáwà tí wọ́n fẹ́ kan lè ju tànàbí sọ̀sọ́là tó gbé wá lọ, bóòlù sí bọ́dẹ̀ lè jù lọ. Àti bí ẹ̀dísẹ̀ kan ti clear ní sí náà, àmọ́ gbogbo ẹ̀ láti wú láti wó dànù wélé wélé wélé. Báwo ló ṣe pé ṣe rí Abdulmutalib tó jẹ́ jádù ànábì sallallahu alaihi wasallam, tó jẹ́ jádù ànábì, mọ́sálásí Madina tó jẹ́ mọ́sálásí ànábì tọ́kọ́, ok, tó jẹ́ grandfather ànábì, Abdulmutalib tó jẹ́ grandfather ànábì sallallahu alaihi wasallam, mọ́sálásí Madina tọ́kọ́, ilẹ̀ tán fi kọ́, àwọn tó tà fún ànábì sallallahu alaihi wasallam táwọn ìfẹ́ra àwọn padà gbowó, àwọn Banu Najjar ni. Bó làwọn Banu Najjar ṣe jẹ́ grandfather ànábì Abdulmutalib, ìyá rẹ̀ Banu Najjar ni. So kéèké sí báyìí sọ́sọ́ kan lọ Madina lásán o, pé ń lọ àmọ́ ibi tá ń lọ, àmọ̀dà àwọn tá a dé sí, ẹ sáà já lọ, bàbá débẹ̀ yóò máa yanjú. Bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ kọ́ o. Bóyá kí n tún kí n sọ díẹ̀ náà tẹ́ bá ní sọ pé mo ń dá sí púpọ̀. Ṣe é rí Abdulmutalib tẹ́ ń gbọ́ ẹ pé Abdulmutalib là ń pè Abdul àbí Almutalib, pé ẹrú Mutalib, yá pé kò ṣe jẹ́rú Ọlọ́run ṣàgbó ti dókọ. Ṣe é rí tó fi di Abdulmutalib, ẹmọ tó fi di Abdulmutalib, bàbá anabi sallallahu alaihi wasallam ni Abdullah, bàbá bàbá anabi ni Abdulmutalib, àbí bàbá bàbá rẹ̀ ní kíni? Hashim. Tó ṣe é rí Abdulmutalib tó jẹ́ grandfather anabi yẹn, òun ní àbúrò kan àbí ojú ọmọ ìyá tó náà jẹ́ ó ní, ok, sorry, Abdullah, Abdulmutalib, Hashim. Hashim tó jẹ́ bàbá fún Abdulmutalib, òun ní ọmọ ìyá kan tóun jẹ́ Mutalib, tẹ́gbọ́n, tóun jẹ́ Mutalib. Tó Hashim àti Mutalib tẹ̀gbọ́n tàbúrò. Hashim wá travel, ó máa ń ṣòwò, wọ́n wá bí ọmọ Abdulmutalib yìí, ó bí sí Madina yẹn, but bó ṣe travel ó kú, bọ̀ tó ti sọ fáwọn aráàlú pé òun lọ́mọ kan ní Madina. Tọ òun lọ́mọ ní Madina ní ẹni tá ń pè ní Mutalib tó jábúrò rẹ̀ lọ lè fẹ́ fẹ́ẹ̀tì ọmọ yẹn. Bí nǹkan àwọn ará Mẹ́kà ò mọ̀ pé ó lọ́mọ kankan, wọ́n rò pé ẹrú rẹ̀ ni. Ó kàn mọ́ ọmọ Mẹ́kà náà pé àtàlẹ́ Abdul Mutalib, ẹrú Mutalib ni, Mutalib rẹ̀ fà wọlé nísìn. Torí pé ìyá Abdul Mutalib ọmọ bẹ̀ ni, ọ̀dọ̀ wọn náà ló dàgbà sí. Ìgbà tó dàgbà díẹ̀ ni Hashim lọ mú wá, ni wọ́n rò pé bóyá ẹrú Hashim, ẹrú Mutalib ní jàre.
Ọmọ Hashim ni, Hashim ló bí pé Abdulmutalib ló fi dókọ. So anabi sàlá mọ Madina dáadáa, ó sì relate mọ́ Madina dáadáa, ó sì mọ àwọn tó já àwọn ìdílé màmá rẹ̀ dáadáa kó tó di wípé ó ṣe hijira. Ọlọ́mọ mọ̀ wọ́ọ̀kì hijira síbẹ̀ ni. So àmọ́ lọ́pọ̀lọpọ̀ gbàgbà mí bẹ́ẹ̀ tí máa ń kó dáàfù bá wa náà ni pé àwọn ọ̀rọ̀ wa bètò yìí á gé dànù. Tábà wá gé dànù, yóò mọ̀ wá kọ́ sọ pé àbí àdéhùn tọ́lọ́run bá ṣe, à ń gbìyànjú. Ìjọ ọ̀nà sọ̀rọ̀ sí ìwọ́de, à ń gbìyànjú, ò ń gbìyànjú àwọn àsìbáàbù tọ́lọ́run fẹ́ lò láti fi lè mọ́nà sí wa, ìwọ ti kọ́ tiẹ̀ dànù. Agbọ́dọ̀ nóòtì ẹ̀, agbọ́dọ̀ nóòtì ẹ̀. Èyí ò jẹ́ aláwọ̀ kan. Ẹlẹ́ẹ̀kejì, lógun lásìkò ànábì sallallahu alaihi wasallam, gbogbo alamọ báwọn sàábì ànábì ṣe tó tẹ̀sẹ̀ dáa tó, a sì mọ̀ pé wọn. Abubakar radiyallahu anhu kò sẹ́ni tó tó kọ́ lásìkò ànábì wọ́n mọ̀. Ẹ gbọ́, kò sẹ́ni tó tó ní súnmọ́ ànábì, kò sẹ́ni tó tó ní mọ̀, kò sẹ́ni tó tó ní pé èèyàn ṣiṣẹ́ fún Islam wọ́n mọ̀. Àmọ́ instances wà tó ṣe pé tán bá fẹ́ lọ sógun mi, ànábì oṣù tó ń fa Abubakar sábẹ́ ẹlòmíì pé ok, Abubakar lábẹ́jà ni kó lead ogun. One of those instances òní Gazwatu Salasil. Gazwatu Salasil yìí, Amr ibn al-As ló lead ogun yẹn, Abubakar wà lára àwọn ọmọ ogun. Bọ̀ kí ló fà táwọn ibn al-As fi lead ni wípé àwọn tí wọ́n fẹ́ lọ bá jagun, ìdílé ìyá Amr ibn al-As ni. Pé ó báyà tán bá rí lè ìwé wọn bá sọ ogun lè má ṣẹlẹ̀ gan. Wọ́n gbé consideration pé Abubakar tóbi jẹ́ nìkan kú, Abubakar tóbi, but kì í ṣe rúùn la fẹ́ ṣe nísìn. Ṣé báwọn wọ̀nyí làkọ́kọ́ mùsùlùmí tán gba wáyé directly? Àwọn ṣe gbọ́n débi pé wọ́n tún mọ pé bóòlù láti lo àsìbáàbù. Àwọn táwa gba wáyé kankan tá à ń ka wáyé, àwa ń ka wáyé ni o, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn ò mọ̀. Another one, sẹ́ni tó because ọ̀pọ̀ tí mo fi ń sọ ni pé ṣe é rí, alhamdulilah, tọ́rọ̀ tàwíìdì bá ti yanjú fún yàn tán, kọ́lọ́run ọba wa jẹ́ pé kó fún wa tàwíìkì ni pé ká mọ irú àwọn àsìbáàbù wo làwọn sàhábà lò, ẹ́ káwa náà lò. Kò gbọ́dọ̀ jẹ́ kí pé báyà kó ń gangan, àmọ́ ìwo ni wọn ò ṣe pé wọ́n pé ó bá ìsìlámù àtàwọn pé eré náà lè lò, káwa náà lò tán. Nísìnyí bá a bá ń sọ̀rọ̀ nípa oògùn tá a lè lò àtẹ̀yí tá a lè lò, nítorí sallallahu alaihi wasallam sọ fáwọn sọ̀hábà rẹ̀ ni pé wọ́n bí ni anábì o, àwọn oògùn kan bẹ tá a máa fi ń wora wa sàn, àtàwọn rókọ̀ àtàwọn kan bẹ tá a máa ń ké tó pé bá ti ṣe a máa fi ń ṣàìsàn wòsàn fúnra wa. Bó o ló ṣe rí i sí? Anábì ní ìrídù alayya ruqakum, àwọn kan tẹ́ bá fi ṣèwòsàn, ẹ pírẹsẹ̀ntì ẹ̀ fún mi kí n wò ó. Sànàbì ló kọ́ wọn ni wọ́n ti ń wora wọn sàn already. Ìtumọ̀ ń tán wí ni pé àwa tí wọ́n ń wora wọn sàn ṣe máa ń ṣiṣẹ́ o. Tàmẹ́sìn ti dé nísìn, ẹ̀sìn ti dé tọ́, kí ni ká ṣe? Ẹ mú wa, ẹ máa pírẹsẹ̀ntì ẹ̀ fún mi. Làbáṣà bẹ̀ rọ́kọ̀, kò sí láì fi pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wora yín sàn o, máa làbí ẹkùn fi ṣẹ́rù tí ẹ bá ṣe ṣẹ́rù kí ẹ sì bá dàbí ní wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ wọn. Ipe ànábì orí ń fọ́ mi, ànábì kúrò àlá, ànábì nǹkan ń dùn mí, iná àtẹ̀yìn wọ́n mọ tí wọ́n ń lò. Ìtànàbí wà áfítà ní kókè mi ò sẹ́ni láti kọ́ ilé yìí, àmọ́ èyí tó bá jẹ́ ṣírùkù mẹ́ ẹ̀ yọ kú, tó bá yọ kú, èyí tó sẹ́kùn sànàbí ló kọ́ wọn ni. Tó bá yẹ pé abá ti gbọ́ aslu yìí yé ni, èyí táwọn ẹ̀sẹ̀ sọ pé Islamic medicine, Islamic, so èyí tànàbí yọ kú tán lò tẹ́lẹ̀, kí ló sọ di Islamic? Ìtumẹ̀ ò ní pé lẹ́ẹ̀fì ní sìn pé ẹlòmíì ò lọ lè kógun mi wá láti India náà, Islamic medicine náà ni Islamic tọ̀ nígbà tí so ẹlòmíì ní prophetic medicine. Yes, anything tí o bá ti tako Islam, tí kìí ṣe haram, Islamic ni. Bí nǹkan bá sì jẹ́ haram tó fún ní Islamic, òun ṣe ra rẹ ni, kò sọ di Islam. Báwọn mùsùlùmí ṣe rí nù. Mùsùlùmí àkọ́kọ́ wọn gbọ́ yé, torí iṣẹ́ níta bá ti sọ̀rọ̀ súnà, ara tí máa ń dẹ́rù bá àwọn èèyàn bíi súnà náà ni pé ah, ẹ fẹ́ dá a padà sí medieval period. Yóò rò pé tẹ́ ń wí ni pé kẹ́ẹ̀jẹ́ kóun ju ọpọlọ òun lẹ̀, kóun mọ́ àṣẹ bí aró oko. Àwọn sọ̀hábẹ̀ yìí sáró oko, ẹgbọ́n wọn èyí sáró oko, wọn gbọ́n gan. Má sọ pé má sọ pé náà sọ̀hábẹ̀ pé ah, Ẹnìkan kan tó kàn wé láwà nìkan tó wá wà lórí ẹṣin wá fi dà sí bíbáyìí, àwọn kọ́ òun o. Ẹ̀hẹ́n, àwọn kọ́ òun o. Àwọn tó ṣe yí pé kódà máa fún wa ní instances nígbà mi sọ ni pé sáré gbogbo kíní yìí, àwọn nǹkan mẹ́ta pé tábà tó ju ìmánì wa tán, màá sì sọ̀rọ̀ lórí òun náà. Àwọn asbáàbù yòókù kábẹ́ lọ́wọ́n ọba lórí ẹ̀ náà ni gbogbo asbáàbù tí ẹ̀ bá ti ṣe haram náà la lè fi gbéra kó mi dáaf weakness tàwa yìí. Ìtumọ̀ ẹ̀ ní pé ká wá ronú, ká wo information tó wà available, ká sì fẹ̀, ok, eléyìí ok, kì í ṣe haram, ká move. Kọ́dà àga àwọn náà tún lè áàdì kún, àwọn náà tún lè áàdì kún. Àdìsá Aisha radiyallahu anha, Aisha ń sọ fún wa pé lásìkò ànábì sallallahu alaihi wasallam, Aisha pé ẹrú rẹ̀ kan, ẹrú Aisha wa sọ pé òun bùn lásọ kan, ó bùn ẹrú rẹ̀ lásọ, ẹrú yẹn, ẹrú yẹn ló òun ò fẹ́. Aisha wa ni ẹrú ṣe ẹrú aṣọ tó lóun ò fẹ́ yìí o, tẹ́rú lóun ò fẹ́ yìí o, lásìkò ànábì sallallahu alaihi wasallam, òun ni special aṣọ tó pé táwọn èèyàn bá fẹ́ ṣe ìyàwó, obìnrin bá fẹ́ ṣe ìyàwó máa wá ń yá ni, tí ó wá yá pé ẹ lọ́ bá gba aṣọ yẹn wá kí ìyàwó rí wọ̀. Òun ni pé nǹkan ti wá dẹ̀ tí life ti move tó ti yàtọ̀ sí bó ṣe wà lásìkò ànábì dé pé ẹrú gan kò lè wọ̀ ọ́ mọ́. Ta ló sọ fún ọ pé wọn ò move? Ta ló sọ báwọn fún ọ? Ọ̀kan nù. Ìkejì, Anas bin Malik radiyallahu anhu, sábẹ́ àgbà. Anas sọ fáwọn tàbíìn pé anabi sallallahu alaihi wasallam, anabi ò tí tó fi kú, anabi ò jẹun ala khiwanin qat, kò jẹun lórí tébù tó ga báyìí. Àwọn èèyàn náà sí àdìsí gbọ́, wọ́n sì tú, wọ́n sì gbọ́, wọ́n sì tú. Ọ̀tọ̀ ní tí Anas ń wí, ọ̀tọ̀ ní táwọn èèyàn mú. Àwọn kan ní ó ti fi hàn pé súnà ó ti pé ká má jẹun lórí tébù. Kéde tí Anas ń wí nù o, ẹ mọ gbọ́n tí ń wí, ẹ̀yin náà sì àgírí pẹ̀lú mi. In fact, ẹ̀rí ni àdìsí jẹ́ pé àwọn sàhábà move. Ó ní kò jẹun lórí ibi tó ga. Ó wá ní ìkejì ní pé Ànábì sàlám wala khubiza lahu muraqqaq, títí tó fi kúrò láyé búrẹ́dì tó jẹ kò jẹ́rú soft bread táwa ń jẹ yìí tó fi kúrò láyé. Wala akala shatan samita, Ànábì ò dẹ̀ jẹ ẹran tí wọ́n bó irun ara rẹ̀ tó fi kú. Tọ́ pẹ̀lú hadith yìí, sẹ́rẹ̀ ń ti ń sọ ìtumọ̀ ẹ̀ ni pé nígbà tí ń sọ yìí àwọn tí ń jẹ́ ní ti ń wínú àyíbẹ̀kọ́ ni pé ha ẹ̀yin gbádùn o, Ọlọ́run ọba tó náà nàbí wa nàbí tó tóbi jù tó fi kú ọ̀láyé kò rúru eléyìí jẹ ní tó bá sọ lásán nù, àwa sì mú dájọ́ mi mẹ́. Àní súnà ni pé kéèyàn má jẹ́ lórí rẹ̀. Ibi táyì ó ti mọ̀ pé kì í sọ̀rọ̀ súnà òbí dáa ní sọ, ó ní pé ọ̀dà tí wọ́n bá wọ pé súnà ní kéèyàn má jẹun lórí ibi tó ga pé ah súnà gangan ọdún òun ló wà áwòlá, èmi ò ní kì í ṣe ní ọdún òun ló wà áwòlá pé òun ló lọ́lá jù. Kò sọ̀rọ̀ ọlá kankan bẹ́ẹ̀, kó gbọ́ mi yé, kò sí ọlá kankan níbẹ̀. Bó bá fẹ́ fi tébù jẹun, fi tébù jẹun, bó bá jòkó lẹ́lẹ́, òjòkó lẹ́lẹ́, ìwọ ló mọ̀. N tí ń wí ọ̀dà tó bá lọ́lá bá fẹ́ sọ fún ọ pé tọ̀ nínú búrẹ́dì bú gan àtẹ̀yí tó sọ́ọ̀tì èwo ló lọ́lá, tí wọ́n náà fẹ́ sọ èwo ló lọ́lá. Wọ́n lánàá bí náà jẹ bọ́ọ̀ tó sọ́ọ̀tì rí dáṣọ lábẹ́ náà kí wọ́n náà ṣe wá sí rẹ̀ pé ọ̀la ìtàwọn fẹ́ tẹ̀lé súnà o, káwá búrẹ́dì tó gan ni o. Ṣé wọ́n lè sọ? Ó wà nù hadith ẹ̀yọ̀ kan tó ti mẹ́yọ̀ kan jáde, mẹ́ta ní nǹkan tó dákan. Ó tún lára ìṣẹ̀sọ́lá ò jẹ ẹran tí wọ́n bọ́ irun rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé nígbà yẹn níṣẹ́ pé táwọn bá fẹ́ jẹ ògúnfe kí nìkan wọ́n ti bó gbogbo irun rẹ̀. Àwọn tó bá ti gbé ẹran kalẹ̀ láì tírún tírún ẹ́ wọ́n kàn sún náà ni wọ́n fa irun ó wà ń bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ pé ìgbádùn mọ̀ ti wà fẹ́yìn o. Káì ẹran ló ní ìtì báyìí ní ti ń sọnù. Tó fi hàn wípé kọ́dà àtàwọn nǹkan míì tí ò bá nàbì láyé sallallahu alaihi wasallam, àwọn ó bá wọn sàhábà rẹ̀ tán dé adopt ẹ̀. Islam ò fẹ́ kan nírú nature yìí níbí ilẹ̀ gbogbo nature tá a fẹ́ máa fún yìí pé Islam ó sàsẹ́yìn kì í sàsẹ́yìn, òun fẹ́ kan ní standard, ó mọ tí ó gbà, ó mọ èyí tí ò ní gbà. Standard òun náà ní ẹja kọ́. Èèyàn ò lè move níbi bá ti ń sá sẹ́yìn. Ẹ gbọ́, Èèyàn ò lè move mi bá ti ń sá sẹ́yìn. In fact, pẹ̀lú ọ̀rọ̀ tí Ibn Taymiyyah rahimahullah sọ, ìmọ̀ sá sẹ́yìn nípa àwùjọ àwọn Khawarij wọn máa ń ṣe àtàwọn ọ̀rọ̀ wá fẹ́ dùn. Ọ̀rọ̀ ó lọ bẹ̀ ń jọ́ mi tọ́. Eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Tọ́ ibi tẹ́tí wà pé ìtumọ̀ àdìsí nu Qatada wa bí Anas pé ah, Ànábì ò jẹun lórí khiwan pé yẹn alámọ́dá takulun, nígbà òun kílẹ̀ yẹn máa fi ń jẹun. Ẹ̀rọ pọ̀lọ̀ ti yanjú. Ìtumọ̀ ẹ̀ ni pé kọ́dà ń gbà òun gan, èyí tí ń béèrè nǹkan kò sí mọ́. Àwọn Qatada ò bá èyí khiwan náà wọ́n fi ń jẹun. Nǹkan nàrẹ́ ti pé ah, tábìlì fi kú kò rí lè jẹun, tábìlì kò rí lè. Àwọn bá tó mú dájọ́. Anas wa sọ pé ala sọfra, àwo tẹ bíi pépà àbáṣọ kan lẹ́lẹ̀ ládùn oúnjẹ tá a jẹ sí. Ìtumọ̀ pé Qatada ti ń bi Anas kò mọ́, kò sí ńlẹ̀ mọ́. Ó kàn fi ń sọ oore tọ́lọ́run ọba ti ṣe fáwọn mùsùlùmí ilé ayé ti fẹ̀, pé Ọlọ́run ọba ti kẹ́ yín, ẹ́ nǹkan ti dáa ju bí nǹkan ṣe wà lọ. Ntí Anas fẹ́ sọ fún wọn nù. Tọ̀ nígbà tí nǹkan ti wá tún dáa nísìnyí, àwa bá tún padà sẹ́yìn. A ní padà sẹ́yìn òní súnà. Eléyìí ṣe súnà o, ọ̀rọ̀ súnà ló bi dà kọ́ ni Anas ń sọ. Èyí tó bá jẹ́ súnà fún yín bẹ́ẹ̀ á sọ fún yín níbi dídí bá bá ṣe màmá. Òun náà Lẹ́fi pé níta tábàtà ti ń sọ̀rọ̀, àmọ́ fàwọn argument kan pé anábì náà ló mọ́tò, anábì dúdú sẹ́ẹ̀rí tábà sọ̀rọ̀ súnà tó bá gbọ́ súnà yẹ òkè sọ̀rọ̀ mọ́tò, mọ́tò òfẹ́ kan sínú nǹkan tá a nídìí ẹ̀rí ẹ̀. Àwọn sọ̀hábà náà sì nídìí ẹ̀rí ẹ̀. Ẹgbẹ́ wọn wá ẹgbẹ́ làwọn ṣẹ̀ṣẹ̀ ti bá ṣẹ̀ṣẹ̀ tó ń bọ̀ nídìí ẹ̀rí rẹ̀ pé nígbà tó wà ní bídà ní àwọn eléyìí mọ̀ èwo ló yẹ ká adopt, èwo ló yẹ ká adopt. Jabir bin Abdullah, Abu Musa al-Ashari, Jabir nàrètì wípé lásìkò Ànábì sàlám ẹ bẹ́ẹ̀ ṣe ń gbádùn ní kò sí irú rẹ̀, ká jẹun tán ká tún ní hankachifu tá a tún fi nu wọ́ ẹ́ kò sí ẹ́ wọ́n ní kò sí. Tẹ́yìn bá jẹun tán kílẹ̀ wọ́n ń ṣe tẹ́yìn pé ń gbà nǹkan kò sí ńlẹ̀ mọ́. Wọ́n ní àwọn àtàbá jẹun tán àti gbogbo àá fi nu ojúgun ni ẹ kọ́ wa ní kéèyàn fọwọ́ nu ojúgun ni súnà. Jábìrù nàrètì nǹkan tó ti ṣẹlẹ̀ rí. Mo ò dẹ̀ sọ pé ńgbà tá hankachifu dé pé ah, ẹ máa adopt handkerchief. Ẹ béèrè pé sílẹ̀ lárúbáwá ti sá handkerchief ní ilẹ̀ lárúbáwá kọ́kọ́. In fact, kọ́dà aṣọ tánú sọ̀sọ́là ń wọ̀ lójú ayé rẹ̀ kìí ṣe ìlú rẹ̀ wọ́n ti ń ṣe. Yemen ní wọ́n ti ń kọ́ aṣọ ànábì wá, àwọn ará Yemen yìí ṣe mùsùlùmí gbà. Ẹ gbọ́, àwọn ará Yemen yìí ṣe mùsùlùmí. Tọ́ kí ló fà tí mo sọ eléyìí ni pé mo mọ̀ọ́mọ̀ sọ láti fi sọ fún wa pé àwọn sálàfù wa, àwọn sàábé, àwọn ṣáájú wa, wọ́n mọ àwọn àsìbáàbù wo lèèyàn máa ń tẹ́kì ẹ́ ó ti wà nú ẹ̀sìn yìí papọ̀. Nígbà míì wọ́n ń bẹ àsìbáàbù yẹn ni àyè sábà tẹ́kì, tá a bá tẹ́kì ẹ̀ nǹkan ó wà le. Tí nǹkan bá wà le, á máa pé tó á máa wá fúnra láwọn àyà kan pé ẹ sáà ní sùúrù, Ọlọ́run bá ti ṣàdéhùn fún, Ọlọ́run bá ti ṣàdéhùn fún wa. Ṣùgbọ́n aspect kan bẹ tá a tún wò lóòótọ́. Kí n lọ sára nǹkan topic tẹ fún mi náà nísìnyí, ẹ wo bá ṣe wà nísìnyí, àwọn methods of teaching ti wà dáadáa tó ikú wà proven. Tẹ bá lo eléyìí yóò fún yín result rẹ̀, tẹ bá lo eléyìí kò sẹ́ni nídìí ká máa béèrè pé sáwọn sọ̀hábà lò àbí kílẹ̀ rí rẹ̀. Ẹ gbọ́, kò sẹ́ni nídìí ká máa béèrè pé kílẹ̀ rí kéèyàn tó chair, kílẹ̀ rí kéèyàn tó table, kílẹ̀ rí kéèyàn tó bẹ́ẹ̀ kọ́. Bá a bá rí i nínú wa tá a rá àwọn èèyàn tán ṣe education, ẹni tó ṣe Islamic studies education bẹ́ẹ̀, ẹni tó ṣe nínú lọ, ìwọ náà jòkó ìgbẹ́ nínú àwọn modern teaching methods tó wà tá a lè fi replace èyí tá a ti ń lò tẹ́ ń déédéé ibi tí mọ̀ wá mọ́ ẹ́ tí mọ̀ bá ti kọjá rẹ̀, kò sí nǹkan tó ní ká máa adopt ẹ̀, ká kàn sá fún bí tó bẹ pa burú bá lè wà ń bẹ̀ ni. Ìgbà táwọn mùsùlùmí ń lò jọba ń tiwọn, àwọn ò gbá burú fún yàn, oore làwọn máa ń gbé. Àmọ́ àwọn tá ń gbé wọn jọba nísìn, àwọn tún máa ń fi poison sínú tó bá gbé tẹ́ ẹ fi gbà á kùn. Èyí ò lè wà ń bẹ. Èyí ò jẹ́ aspect kan. Aspect kejì, tá a bá fẹ́, tá a mùsùlùmí, tá a bá fẹ́ move, tá a sì fẹ́ lọ, òun ni wípé ẹ jẹ́ ká wo ibi tó ń kálukú wa bá dá a sí, tọ́lọ́run bá fún un lẹ́bùn sí, ká wá develop ẹ̀, ká wá mẹ́sìn kùn, ká béèrè nǹkan tá a bá mọ̀, káwa náà fi lè wúlò fúnra wa tá ó mọ̀ wá.
Kìí ṣe pé túláàsì kí gbogbo wa ká lójú kan náà o. And anybody tó bá sọ fún yín pé wọ́n ní bẹ́ẹ̀ bá ti ń ṣe súnà pé gbogbo wa la gbọ́dọ̀ kéwú kádàáfà, irọ́ ni o. Yes, gbogbo wa gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀sìn, ká dẹ̀ béèrè nípa èyí tí a ò bá mọ̀. Àmọ́ ká sọ pé gbogbo wa náà lásà máa lọ lé kéwú, á lọ lé kéwú pé kọ́dà gan wọ́n tún mọ fún aláṣàmẹ́ǹtì. Òun lèmi máa ń bá àwọn brothers sọ mọ́ ní báwo lẹ́sẹ̀ ṣe. Èèyàn ti lọ́mọ mẹ́rin bóyá mẹ́fà, oníyàwó méjì, ó ń ṣiṣẹ́, ó ti ṣe wàhálà lọ. Àwa tún encourage pé tọ̀ kó sàwá kọ́ mẹ́sìn. Ẹ wá délé kéwú, ẹ wá sọ fún pé tọ̀ ẹ asadon kìnìún já àlùkálẹ̀ bí ó tún wá fún lásàmẹ́ǹtì lọlé. Ha, assignment bó ó ti lọlé, ó wá dé padà yóò wá nípa assignment tani kankan ta ni ó kọ? Ó kọ ní nǹkan tó bá wúlò fún láti mọ̀. Kó sẹ́ nídìí kẹ́ẹ̀kọ́ kankan fóun. Àgbàlagbà ní, àgbàlagbà ní ìgò nídìí ẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ṣe ni pé níṣe o tó ń bọ́ lọ́run ṣe guide wa tó ń kọ the same syllabus là ń lò fọmọ kékeré àtàgbàlagbà. Tọ́ ibo la ti rí lẹ́yìn tó lè lẹ́fìrí pé gbogbo gbàlá yẹn máa lọ kéwé tó máa ti lọ tán, wọ́n padà kúrò náà ni pé nígbà tí mo wà ládùúgbò kíní kankan, mo tẹ̀ lọ́lé kéwù stars kíní kankan, wọ́n á kó mẹ́tán, yóò tún bọ́ sílé náà pé ibo ni yóò tún fi sí kíláàsì kan náà, assignment náà tó ni. Náà mo rò pé ibi tá a bá dé yìí, bí mẹ́sìn ṣe dáa tó yìí, kí ló yẹ ká ṣe? Ẹ jẹ́ ká wo needs àwọn èèyàn, ká wo mustawayat wọn, levels wọn, ká wo pé kí ni wọ́n fẹ́ fìmọ̀ yìí ṣe. Ẹlòmíì ń bẹ ní tó bá pa gbogbo àpapọ̀ lẹ́ẹ̀fì sínú syllabus ẹ̀mí content òun kálukú pé tawhid, akida, everybody, àbí. Bàbá rẹ̀ nìkan tó ṣe pé tọ̀ nígbà tóun dé eré àkàn o, nígbà tó náà ló ní mọ́jú ló ní mọ́jà fa, àmọ́ òní mọ́ mú wọn bẹ́ẹ̀ ọ̀dà mọ̀ bọ̀ wá. Ẹ̀kọ́ ẹni yìí bí ó sì kọ́kọ́ hájúzù àmọ́ tí ó mọ̀ fi kírun. Ẹ fi sínú sílábọ̀sì tiẹ̀ náà, ẹ bá wá tíra fíkìú kan ní nǹkan tó papọ̀ mọ́dájọ́ ọ̀run àyọ̀ nǹkan kó fi lè wúlò láwùjọ tí ń lọ, àbí tọ̀yẹ̀ tó wò kan náà tí ó tún bá a mú níbẹ̀. Ẹ má yìí tiẹ̀ ó pọ̀ gbọ́ wá ta torí pé ó lè má ju 3 month course lọ kó fi ṣe wọ́n mú. Ó bá ṣe refresher course tó máa ń wà pé àwọn àmọ́ ti wá mọ jùsù àmọ́ yìí dáadáa, ẹ tún gbé owó dé padà, ó ṣe jùsù tàbáràkà náà ni ẹ ṣe ń fóun. Ẹlòmíì ń bẹ tó wù ní pé ah, wàláhì èdè Lárúbáwá yìí wù mí kọ́, mo like èdè Lárúbáwá yìí. Ó lè má já àfa bóyá máa ń travel káàkiri ni pé ó tẹ̀ òun tó ń bá tẹ̀ dé Saudi kó náà lè sọ Lárúbáwá. Ẹ design èdè Lárúbáwá fóun kí Kùránì náà wà ń bẹ, kí àkídà sì wà ń bẹ. Kò ní ìdí kó lè kọ pé gbogbo ń tẹ́ bá sọ sísọ náà ni kó fi lè tètè catch up. Òun náà báyẹn gbé nóòtì ńláńlá fún ni kó tó kọ́kọ́ handwriting rẹ̀ yẹn jú náà oṣù 6 kan kò tí ì sọ pé ẹ tí ì mọ dọ́ọ̀dì kan o. Èèyàn náà wọ́n fẹ́ mọ ìfọwọ́fọwọ́ wá tó ń bá travel ní kò mọ kí ló fẹ́ kọ́. Àìmọye tí ń sọ èdè tí ò mọ kọ. Ẹ béèrè pé kí ló fẹ́ fi ṣe ni ẹ ṣe tiẹ̀ fún un. Ẹlòmíín bẹ́ẹ̀ tó wù ú ni pé wàláhì mo fẹ́ mọ Kùránì kéni. Ẹ bá di fún tawhidi tán, ẹ fún Kùránì kọ́dẹ̀ tó lè mẹ́kọ̀ọ́ owó ń bẹ̀ yín tẹ́ bá kọ́ wọn. Níjọ́ tẹ́ bá ti wá ṣe tán, tálákọ̀wé kan bá dé tó ń wá gbọ́ngbọ́n rẹ̀ tó bá ṣe wọn ni ah ah, àwọn alákọ̀wé sá ń dá nǹkan rí ni àwọn sá ti mọ̀wé. Èyí kí ó sì ń rántí kí ẹ̀ mọ̀ mọ̀wé. Nígbà táyìn kó gba àwọn èèyàn sí ìsinsìn ẹ̀kọ́ èèyàn tó ṣe pé kò kéwúrí ẹni ara sílábọ̀ ẹ̀sẹ̀ ni pé ọmọdé tó àkàmù ni ó hà ní ìgbà bó ni ó ṣe hà. So bá nǹkan o, bá nǹkan gbogbo nǹkan asbáàbù yìí wà open tí ìbá ti ṣe haram. Ẹnì àwọn ọmọ kéékèèké náà ta fẹ́ kọ́ Kùránì náà, kò sí nǹkan tó stop wa pé tá a bá ti rí method kan tó bá ti lò ń bì kan tó bá work, tó bá yàtọ̀ sí bá ṣe ń ṣe. Mo bá àwọn kan sọ̀rọ̀ lórí issue yìí tó jọ bẹ́ẹ̀. Mo bá wọn, ẹnìkan ní sọ fún mi personally pé ó ní bí kéwú ṣe wù ú tó pé òun ò rí ké. Ó ní bò lèmi ṣe ké. Mo ní ah, bàbá tèmi ló ké mi ò ní àhẹ́n, no wonder. Ó lèmi lòun sọ fún o pé n tóun notice ni pé gbogbo àwọn èèyàn tán lọ lé kéwú, tán bá rí ké, ọ̀kanu méjì ni nínú kẹjọ máa fà àbí káfà fẹ́ràn wọn. Àwọn tó bá jẹ́ méjì, ẹgbà nìkan ni wọ́n máa rántí ń gbalẹ̀ kéwú. No, ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Kò fẹ́ sẹ́nìkan kan nu wa tó jẹ́ mùsùlùmí tí ò ní ní ìsìnkú òun lọ lé kéwú. Kọ́dà àtàwọn kèfèrí máa fi ń sẹ̀sán gba òun lọ lé kéwú náà. But èèyàn mélòó? Yes, but èèyàn mélòó ló lọ lé kéwú tó lè kankan mú kéwú? Nǹkan máa rántí náà ní lúlù yẹn. Ha, ọ̀rẹ́ ti yọ tán náà mi, wọ́n ní ká fà mí báyìí. Àgbà wọn ò fi lọ. Bí wọ́n ti wọ́n ní Àbáyé ní iye ní kankan nínú ìjọba máa ń ná àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni wọ́n tó sọ pé wọ́n wá fún ẹ̀yìn kọ̀ọ̀sán. Wọ́n wá ní ọ̀ ibi ẹ̀ṣọ́ àfà ọ̀ ẹ̀yìn làfà àmọ́ ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí? Ipe because ọmọ òun obìnrin tó bá fẹ́ lọ sí school, òun tó bá ti ké ọ̀gá bá ti gbàgbà ó fẹ́ ẹ̀ máa school wù lọ, olóṣèlú tó yóò ṣe lọ school yóò lọ school bọ̀ ó sì bá yẹ pé yìí yóò mọ̀ sọ́ọ̀ fún ọmọ rántí ni láti lè pé láti máa rántí wọ́n á náà fi ṣe yóò mọ̀ sọ́ọ̀ ó fẹ́ẹ́ ó lọ yẹ. Ó ní wọ́n ti mú ilé ó tó bá délé náà wọ́n wàá dókòó ń gbé ó ní òun kò ní ìjú tẹ́lẹ̀ ìjọ tó ń gbé owó tó máa gbọ́ ariwo lókè bọ́ọ̀ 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 ṣe bí wọ́n lu tẹ́ẹ̀mù ní sùúrù kéwù lọ. Wọ́n ò lọ wọ́n sí ní láàrin wákàtí kan mọ́. Tọ́ pé kí ni mo rí tí ń ṣẹlẹ̀? Tọ́ wọ́n á ní ó wá torí rẹ̀ kọ́lọ̀ tẹ̀ fún mi lọ pé tó bá ní kóun dá òun fi ṣe fi ní ìrọ̀rùn. Ọ̀tọ̀ bá ní kóun dá sí wọ́n ló fi sáfà. Wọ́n ló máa lè àbádé rẹ̀. Wá mo sá sọ̀rọ̀ máa ń bí mi sọ̀rọ̀ bá tọ̀ kò sì bá wọn ẹ̀kọ́ àti ìtọ̀ ẹ̀yin ẹ̀kọ́ ẹ̀jọ̀ mo fẹ́ pè sákèésí nǹkan méjì kẹ́ ẹ̀ gbọ́rọ̀ mi dáadáa. Àkọ́kọ́ ni pé ẹ bá wo hadith méjèèjì yìí. Ànábì sallallahu alaihi wasallam ní khairukum, the best among you. Ẹ̀wẹ̀ dáadáa ẹ̀wẹ̀ khairukum, the best among you. Man ta'allama al-Qur'ana wa 'allama. Lẹ́yìn tó bá kọ́ Qur'an tó lè pẹ̀lú mi. Ìtumọ̀ hadisi yìí òun ni pé the best wa ni ó wà ní kíkọ́ ọmọ kan Qur'an. The best kì í ṣe ordinary, kì í ṣe average. Khairukum. Torí ẹgbẹ́ ìjọ yìí. Khairukum. Ìkejì, hadisi Abu Dawud. Ànábì sallallahu alaihi wasallam wọ́n wá ní wọ́n bá ní sọ́sọ́lá pé àwọn obìnrin tí ń ṣe gìràgìrà sáwọn ọkọ wọn. Ànábì ní, ah, wọ́n ṣe gìràgìrà ẹja wọn lẹ́gba díẹ̀. Àwọn èèyàn bá àbíṣẹ̀ wọ́n lu kísà sí wọn bá. Wọ́n lù débi nígbà tó lọ́wọ́ ìyá ní laqad tafa ala ali Muhammad. Àwọn èèyàn tó wá bá àwọn nẹ́bí tó wá rí pọ́ fún fábílì ànẹ́bí wọn náà wọ́n fẹ́ tóbi ní sẹ́fún yá ẹni wọ́n ní wọ́n rẹ̀. Ànábì wa ní tọ̀sẹ̀ ẹ̀dẹ̀ láwọn kan náà yàwó wọn o. La tajiduna ulaika khiyarakum. Àwọn tẹ́ ìtàn náà yàwó náà àwọn táwọn rìpọ́tù ẹ̀ ní láwọn ẹ̀ka àwọn ní best nínú yín, àwọn best nínú kan ní wọ́n ṣe. Mo ní ẹ̀wọ̀n dáláì best bẹ̀rẹ̀ náà. Best khairukum man ta'allama al-Qur'ana wa 'allamahu. Àwọn best kọ́ làwọn tẹ́lẹ̀ tí wọ́n nà ìyàwó wáyé ló fi máa pariwo. Ó ti wá di pé best lélẹ́yìí ò sí ní. Ó bá àwọn best tàṣípà ní sàṣàlám àwọn kan ni wọ́n máa ń ná yìí. Ọ̀pọ̀ wọ́n ní sẹ́wọ́n tó ṣẹlẹ̀. Up till now, èmi wá béèrè béèrè tí mo máa ń sọ òtún bá sì rí ní ìsinmi náà. Ṣé rí ọ̀rọ̀ nínà nínú Islam tí kì bá sí hajj pé ọ̀rọ̀ ọ̀bá ní kàṣẹ́rẹ́ wọ́n Al-Qur'an àbí ní kàṣẹ́rẹ́. Gbogbo àwọn ẹ̀rí tẹ́ mọ̀ rí bá pé kánáyàn kánáyàn ẹ̀rí kí bàbá nà wọn ni. Kí òbí ó nà wọn ni. Mòró awladakum, ẹ pa àwọn ọmọ yín láṣẹ ìsọ̀lá sákẹ̀mù fún kíni tó bá kọ́ méjì àwọn ọmọ yín tayọ́ bá lù. Bàbá. Wọ́n òrùbó màríà ẹ̀yìn wọ́n tó wá kí bàbá tó wọ́n bàbá sọ́mọ. Lẹ́yìn kejì, ẹ̀kọ̀kọ́ kára ibn Umar ibn Umar yadribu waladahu, ó máa ń na ọmọ rẹ̀ ala lahni tó bá ṣe mistake àti pèdè lápá bàbá sọ́mọ nù. Tàbí tẹ́ ẹ bá wò káàkiri ẹ gbogbo ẹ̀ káàkiri lásìkò kẹ́ ẹ tó lè rí pé bàbá kan na ọmọ ẹlòmíì, à yóò pẹ́ ẹ̀ mo kò sẹ́ni kù ní òtún pé ọ̀rọ̀ ọmọ kò ṣe rí o ẹ̀gbọ́n yóò pẹ́ kí n bá kò kọ́ mọ́ kí n kàwé bá kò kọ́ mọ́. Gbogbo ẹ̀ tí a bá fẹ́ lò fún nínà ẹ̀rí bàbá fọ́mọ ni àbí ẹ̀rí ìyàwó àwọn ọkọ fíà Àwọn kékeré pé ó mọ̀ ẹlòmí kò kọ́ dèkòdèkò tí wà ní àwọn khairu náà ní ọmọ ṣe kí àwọn the best wọn. Kì í fẹ̀fẹ́ ṣe òfin tó wà papọ̀ mọ́ kíkọ́ ma táàbí sọ pé kò ṣe é dá láàárín òṣèlú wá sílẹ̀ kì í ṣe Islam mọ́ nóò bẹ́ẹ̀ kọ́. Kò sẹ́ni tó fà á. Òyìnbó wá wílé títí bá dàpọ̀ ọmọ fẹ́ràn ká fa agbára káṣí báyìí ọ̀sẹ̀ òun wá adopt mi tó pé Islam náà ló adopt tó gbé wá o. Wọ́n wá ní result, àwa wá jòkó síbi tá a wà. Èmi wá béèrè pé tọ́ka sòótọ́ fúnra wa o. Ọlọ́run náà fẹ́ kẹ́ wa pẹ̀lú mọ̀ Kùránì, ó sì fẹ́ kẹ́ wa pẹ̀lú mọ̀ hadith, ó fẹ́ kẹ́ wa pẹ̀lú mọ̀ Islam. Ṣé ẹni tó ṣẹlẹ̀ ní oore wípé àwọn èèyàn wọ́n wá kọ́ Kùránì lónìí? Wàláhì kan wá sọ fún wa ní 20 years ago, ìtàwọn yẹn fìdí báwọn ní lọ ilé wọn ní 20 years ago bá àwọn ilé tó ní sí mọ́. Ìtàwọn yóò rònú wọ́n yẹ kó tó bá rẹ̀ sí. Ìfàtẹ́ ẹni tó dá lé wà sí ilé ìwà wọ̀ níṣẹ́ ni wọ́n méjì owó ju àbí? Wọ́n yẹ kí òbí rẹ̀ ti tàbí àbí rẹ̀ tàbí náà sí. Ó di nǹkan táwọn yẹn fi ń ta orí ńlá yìí. Bó ṣe ṣẹlẹ̀ tó yẹ nìkan pé ṣùgbọ́n sẹ́yìn kó lè yẹn ṣe pọ̀ tó ẹ̀mọ́ ìkè tàn yín. Àwa tí Ọlọ́run bá gbòòrò yìí lọ́wọ́ àwa pèpè ẹ̀fún orí ẹ̀ pọ̀ jù wá lọ. Yẹ káwọn ti pọ̀ jù wá lọ. Nílé ìwé gbogbo course tó gbé ẹ̀ lè ṣe tó bá fẹ́ teach, kódà fún education, wọ́n á fún training teaching. Àwọn tó ń kọ́ wọn kúrò á ní ibo làwọn tí ń kọ́ bí táwọn tó kọ́ teaching method, ibo ni wọ́n ti ń kọ́ class management, ibi lè dé òun ti kọ́. Tọ̀ kí ló dé táwọn ò mọ̀ pé nígbà tó kéde Ọlọ́run bá ti fún wa nínú orí yìí kọ́ o, àwọn nǹkan tó bá complement orí yìí àwọn ẹ̀ka wà tó fi wá sí táwọn tó yẹ ká jẹ́ bẹ́ẹ̀ nǹkan kékeré láàárín wá mọ̀. Èyí tó kù kéré content lọ́wọ́ ti fún wa yìí, content náà ló lè ju nítorí wọ́n yẹn. Ṣùgbọ́n yóò wù kí láwọn á rí olùkọ́ ọba ìṣòro ìfún ọkọ àwa làwọn máa wá ní arrogance táwọn ò lè kọ́ ọ̀gá kan lọ́dọ̀ ẹlòmíì. Ó kọ́ láàrin àwọn àfá ìmọ̀ sọ àwọn àfá ní lọ́wọ́. Àwọn tó ní arrogance táwọn ò lè kọ́ ọ̀kan lọ́dọ̀ ẹlòmíì. Owó lẹ́yìn ọ̀rọ̀ Kùránì, Kùránì. So àti bí a sì kọ́ ọmọ náà in details. Ok, ẹgbẹ́ ọ̀fẹ́ ṣe kábẹ́ẹ̀tì tó fẹ́ ṣe gbogbo ẹ̀ náà sínú Kùránì ló lọ, Kùránì ló sí. Kùránì ló sí. Ṣé ní general guidance tó wà ní Kùránì? Lẹ́kìn sí kíkún, wàláyé àwọn sàábẹ́ Ànábì sallallahu alaihi wasallam, wọ́n jẹ́ àwọn sálàfù wa, wọ́n dá púpọ̀, wọ́n sì mọ ibi tó ń kálukú dá sí òde ní arrogance. Èmi máa ń bí àwọn ẹ̀kọ́ àtúbá ní wọn. Tàbá fẹ́ kà náà sàábẹ́ Ànábì àwọn owó wọn tóbi jù wọ́n ga jù wọn, àwọn aláwọ̀ ọkọ̀ àwọn aláṣẹ́kù kọ́ṣẹ́ àbújá ni. Àbí? Àwọn mẹ́wàá tí Ànábì sallallahu alaihi wasallam fún sàábẹ́ àjẹ́ látàrí àbí? Nínú wọn ni àbúrò àbúrò àwọ̀. Nínú wọn ni sáà àbúrò àkọsùn wọn. Àbúrò àbájọ sínú wọn. Ẹ̀yin ọ̀sán pé tí any system bá ẹ̀ṣẹ̀ dé, àwọn ẹ̀fọ́ àgbàlagbà máa fi wọnú system. Ìmẹ̀ sábà sí lọ́dọ̀ àwọn ọmọ experience wa because wọ́n ti kọjá age tó rẹ̀ tó mọ̀ wá mọ̀ ẹ̀. Ẹ̀ mọ̀ wẹ́ ẹ̀kọ́ mi. So nígbà tí Islam dé bá bàbá tó náà ti dàgbà, àwọn bá ti dàgbà, ọmọ ti dàgbà, òfin ti dàgbà, ẹ̀ á sì tún kéré. Tó ṣe é bá sọ̀rọ̀ ìmọ̀ pé kéèyàn ní ẹni sẹ́ni kó wọ́n mọ̀ kọ́mọ kéèyàn kan, àwọn ọmọ kéékèèké ni wọ́n kọ́kọ́ gbájúmọ́, àwọn àgbàlagbà ti ní ó. So nítorí rẹ̀, àbúrò àbá ìṣe òṣìṣẹ́ ọmọ 13 years lọ́wọ́ láàrin ikú òun bẹ́ẹ̀ ní àwọn tí wọ́n kọ́ àbúrò àwọn Kùránì. Àdìsí Bukhari, wọ́n ní wọ́n tún kó wọ́n lè jẹ́ àwọn al-muhajirin. Èmi máa ń kọ́ àwọn èèyàn ńlá ńlá àwọn àjọ ní Kùránì, minhum Abdurrahman. Abdurrahman nínú wọn àwọn eré àbáyé yóò kọ́ Kùránì. Ètò wípé nígbà tí Kùránì sọ̀kalẹ̀, àwọn yọ̀ àwọn wọ́n fi bẹ́ẹ̀ inú wọn wò. Ẹ́ ẹ̀yọ́ òní sí láàrin wáyé àwọn tó bá kéré ní wáyé ní àwọn lè bá Kùránì yàrá àwọn kékeré àwọn àbáyé máa ha àwọn náà ní róòlù mi. Ṣùgbọ́n sẹ́yìn táwọn dáadáa sí tí wọ́n sì dáadáa sí, in fact àwọn náà fẹ́ sọ wọ́n sì dáadáa sí. Òun ni pé kò wá sí pé bí àgbàlagbà bá ṣe wọ́n kọ́ àgbàlagbà àwọn fún Kùránì tó bá kan big issues. Àbí àwọn bá tòbí síbẹ̀ o. Big issues táfẹ́ yẹn fún wọn mà Àwọn àbáwọn náà fún àwọn yẹn jẹ. Ìdáhùn náà ní ìtàn ìgbésọ̀ ká tó yanjú àwọn ọlọ́pàá wa tó gbẹ lọ. Ṣé àyà náà kò ta kó tá a fẹ́ ṣe yìí? Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀yin ẹ̀yẹ mú àyà wa sáyẹ̀sì náà kò ta kó. Tí ò bá yẹ bá lọ, ẹ̀bí wa ẹgbẹ́ kalẹ̀ àwọn táàsì. Bẹ́ẹ̀. Nígbà tí kí n lẹ́ta mùsùn mẹ́ta, àwọn ọmọ àwọn rọjò ọmọ àwọn ọmọ kàtọ́ ó lé Madina, ó lé Mẹ́kà fún hajj. Ó wá wọ́n àwọn kan sọ wípé tí wọ́n bá ti kú, lágbájá lẹ́nà ló ṣe ìlú ló yẹ nípa yìí bá àwọn èèyàn tí ó kàn ní o ẹ̀rù láti wọn lọ lọ ẹ̀rù pé yóò ló mọ̀ ẹ̀ pé a tí wọ́n bá ti kú nísìnyí, my own candidate for the Khilafa is àbábọ̀ wa gbọ́, ó wá sọ fún ọmọ ìgbà lọ́wọ́ bá báyìí lágbájá àwọn èèyàn wí o. Ó máa wá ní òun ó dìde, òun wá fẹ́ àdírẹ́sì àwọn èèyàn ní hajj pé nọ́sẹ̀sì fún ilẹ̀ sọ kí ló fẹ́ tẹ̀lé yẹn oníkẹ́ yóò má da ìlú ìwé má da ọmọ rú àwọn ọmọ àbá má ṣe bẹ́ẹ̀. The same hadith Ibn Abbas ló gbà wá ní sọ bàbá bàbá pé nígbà má ṣe bẹ́ẹ̀, tó o bá ṣe bẹ́ẹ̀ sọ pé hajj lára yìí sí àwọn ará àdúgbò ará oko bẹ àtẹ̀tọ́ ní làákà yìí tó bẹ́ẹ̀ àtẹ̀tí ò ní ọmọ tó ń rọ̀ ọ̀rọ̀ ńlá yìí tó o bá sọ ọ́ gbọ́ ilé èkó gbọ́ ilé èkó gbè lọ ní wọn. Ó ní sílẹ̀ tó wọ́n láyé rẹ̀ wọ́n lọ́wọ́ rẹ̀ yé wọ́n mọ̀ sọ́nà ní wọ́n já sọ bí ó wọ́n tó ṣì já padà sí Mẹ̀dínà. Ṣé ẹ bá lè àyíká bẹ́ẹ̀ sọ́kàn wọn ni kò mọ̀ ilé Mẹ̀dínà láti yàn má sọ bí bàbá ti dé Mẹ̀dínà ẹ̀ pàtàkì lọ sa ilẹ̀ ahli al-fiqh wa ashraf an-nas. Wàá ọmọ ìtàn lágbèé àtàwọn tó já wọn bí nínú àwọn èèyàn, àwọn ló wàá sọ fún àwọn wàá tó owó àbáwọn àwọn obìnrin màrí tó sọ lè fún wọn. Ìgbà tó mọ̀ òkú ẹ̀rọ àwọn obìnrin ó mọ̀ sọ pé ó rí ìtìmù tó yàn pàlíkà fún òbá náà bá ṣe pẹ̀lú Kùránì rẹ̀. Ìgbà tí ó mọ̀ òkú sí pé pẹ́sidẹ́ntì bàbí tó wọ́n fún ọ̀sán lẹ́nu tó wọ́n rẹ̀ àwọn ọmọ àwọn olówó ọ̀fẹ́ ẹ̀wọ̀n tẹ̀. Nígbà tó sọ pé tọ̀ àjà náà ti ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ẹ̀mọ́ káwọn èèyàn wọ́bẹ̀ wọ́n lọ pa wọ́n. Ọlọ́pàá ti ṣe pátí òkun àná pátí tó ṣe fún ọtọ́. Mo gbọ́dọ̀ ní sáà sọ́ra. So ìfá òun jágbàlagbà nǹkan tó ní ìdí láti kọ́ láti ṣẹ̀sìn rẹ̀ ọkọ̀ lọ́dọ̀ àwọn náà bá sábà lọ́dọ̀ bá sì lè wà so arrogant, ó sọ fún pé òun náà pé àwọn là ń kọ́ ilé ìyẹn fẹ́ fi ṣẹ̀rí ni táwọn náà já wọn àfáà nínú wa tán fáwọn èèyàn ní kéwú wọ́n kọ́ wọn kékeré ni wọ́n fún àgbàlagbà nǹkan tó bá ṣẹ́kù lára tiwa náà táà ní láti kọ́ láti achieve better result. Amẹ́ríkà wà lọ́gbà láti kọ́ wọn kálukú ọmọdé dé ìmọ̀ tá a kọ́ a sì mọ̀ tá a mọ̀kọ̀ àì lóòótọ́, ṣùgbọ́n báwo la ti lè áńgò ọmọ kékeré? Ìbò láti kọ́, ìbò láti kọ́. So káwá sọ títí yá orí nìkan àwọn ọgbẹ́ náà ẹ̀fà àwọn ẹ̀rọ ẹ̀rọ àwọn ẹ̀rọ lọ àwọn eléyìí kò fẹ́ràn kiri kan ẹgbẹ́ nínú kí bẹ̀ sáà pé kí ni ṣé ẹ̀rọ tó lé lé tó lé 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 wọ́n wíwé náà wọ́n lé wé tó wà ní àwọn wọn Islam náà wọn gbọ́dọ̀. So kò sí nǹkan tó sọ fún wa pé àbí open out sí new ideas. Ní táyà máa béèrè ní pé kí ló ta kọ́ báwa bá ṣe tiwa tátà bá lọ, àwọn yóò tó rí better things níbi ọ̀rọ̀ ilé ayé o ẹ̀gbọ́n tí ó tún dé, a sì máa ní new challenges, a sì máa bá sì máa sọ̀rọ̀ kọ́nà ọba kọ̀ọ̀kan alágbèyẹ sùn tó bá ṣe pé ìfẹ́ tó bá sọ ọba lọ ìlà pẹ̀lú nǹkan tá a fẹ́ gbọ́, alhamdulillah, tí ó bá lọ ẹ̀sà fúrẹ́tì fún mi. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka.